من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو. ومن كل ما تشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه. فما كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى. على قوم موسى أنزل المن والسلوى. Táyé bá dẹ́ni wò tí ó bá rẹ̀ ní. Wọ́n lè sọ pé oògùn ló ní tó dájú. Iṣẹ́ Ọlọ́run làwọn ń béèrè. Dákun fi ṣọ́ wa, fi ṣọ́ kan ní wa. Bàbá ní máa dùn náà kọ́ wa lẹ́kọ̀ọ́. Wọ́n kọ́ wa ní kẹ́hìn aṣáájú wá sí. Ọlọ́run tó ní kẹ́ tó pọ̀ bí òjò. Káwọn kẹ́wọ̀n ọba bí Olúwa, kẹ́wọ̀n kẹ́wọ̀n ọba bí Olúwa. Àwa ó dúpẹ́ kádàrá rẹ̀ tó kọ̀ sínú ayé wa. Ṣìkẹ́ṣìkẹ́ fún bàbá ní máa náà ṣe sábàbí láfi ṣoríire.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó wò wá sí láàánú, tí ó ṣe wá ní mùsùlùmí, tí kò wá ṣe wá ní mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀, torí pé gbogbo mùsùlùmí tí bá ń wá sí ìjókòó báyìí, ó ń wá láti lékún nípa ẹ̀sìn rẹ̀. Òun ni kì í ṣe pé ká kàn kírun, ká gbáwẹ̀, òun ni ọ̀rọ̀ Islam. Bí ó ṣe yí kí ká gbàgbọ́ yé ẹ̀sìn tí à ń ṣe. Ìjókòó tí ó kó ẹ̀yin ìyá wa tẹ́ jẹ́ obìnrin tó kó yín sínú, tó jẹ́ yí pé láti àná òun náà ni a ti bẹ̀rẹ̀, tí àwọn oríṣiríṣi àwọn àfáà tí wọ́n bá wa sọ̀rọ̀ náà ní òní, bọ́ẹ̀lẹ̀ ní bí ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kẹrin àbí ẹ̀hẹ́n, tí kálukú wa tí a sì fi àsìkò wálẹ̀, àfààní Ọlọ́run bẹ̀ náà, àfi ìjọkan oṣù rẹ̀ àfi bẹ́ẹ̀ àlùbáríkà tó pọ̀ kọ́nà balẹ̀kọ́ lápọ̀dà sínú ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Èyí tí wọ́n sì bá wa sọ tán, kí ni àwọn àròyìn obìnrin iná, kí ni àwọn nǹkan tí ó máa ń obìnrin wọná, wọ́n ti kì wá lọ́rẹ̀. Àfààní Ọlọ́run bẹ̀ náà, àfẹ́ wọná náà láti jókòó báyìí. Ọlọ́run má jẹ́ á wọná o. Wọlá àdọ́kọ̀ sọ náà, wọlá gbọ́dọ̀ la ilaha illallah. Ẹlòmíì wá láti ọ̀nà tó jìn wá síbí, tó jẹ́ wípé tí a bá sí owó ọkọ̀ tẹ́lómi fi wọkọ̀ wá, in fact, yọ́bẹ̀ tó bí ẹlòmíì fi 3,000 naira wọkọ̀ wá pẹ̀lú bí epo sì pọ̀ dáadáa lásìkò tá a wà yìí. Tó ọba tí 3,000 naira ní ó pẹ̀lú mi dèbí, ẹni tó bá wá látàkùfò síbí yóò ná 3,000 lálọ nìkan ni o. Ṣùgbọ́n ẹni tá a bá dòwò pọ̀ náà lọ́gbọ́n ọlọ́ọ̀bà lè kọ́ lákọ̀ọ́sọ wá lẹ́sọ̀ lóore ọwọ́ láàdọ́kan só rẹ̀.
Torí pé ọjọ́ ti lọ, ẹ rí pé àwọn lecture yẹn ó gbéra wọn pọ̀n. Nǹkan mẹ́ta péré ló sì kù tá ní. Àkọ́kọ́, wáàsí tí mo fẹ́ bá wa sí. Ẹ̀kejì ní káwa náà béèrè béèrè. Ẹ̀kẹta ní kẹ́yìn náà béèrè béèrè. Ṣèbéèrè tá a bá béèrè, inshallah, yọ́ lẹ̀bọ̀ náà. Ní àkọ́kọ́, ní tá a fẹ́ bára wa sọ, ìdájọ́ tó ní í ṣe pẹ̀lú ẹ̀yin obìnrin nìkan òun ni. Àwọn ẹ̀jẹ̀ mẹ́ta, ẹ̀jẹ̀ kìí ṣe ẹ̀jẹ̀ o, ẹ̀jẹ̀ mẹ́ta lódò tí máa ń ṣẹlẹ̀ sí obìnrin. Kí ni ìdájọ́ rẹ̀ ní Islam? Àkọ́kọ́ jẹ́ ká gbọ́yé, mi ò ní pẹ́ lórí àlámọ̀rí ọ̀rọ̀ tó pọ́jọ́ ti lọ. Ṣùgbọ́n kí gbogbo wákàtí ẹ̀kọ́ dúpẹ́ lọ́nà ìpé Ọlọ́run ṣe wá ní Mùsùlùmí. Ẹlòmíì gan ọmọ pàtàkì rẹ̀ débi pé yóò ṣe.
Alhamdulillah.
Kìí ṣe pà ń polówó ọjà, ṣùgbọ́n kò sí ẹ̀sìn kankan láyé tí ó ní irú quality tí Islam ní. That is why ló jẹ́ pé ẹ̀sìn tọ́lọ́run fẹ́ ká sìn òun náà ní Islam. Torí kò sí tó wá nínú rẹ̀ tó ní bá. Irú ń tá a fẹ́ máa sọ yìí, challenges ni. Wàláì kò sí nẹ́ẹ̀sì Christianity pé tóbìnrin bá ń ṣe menstruation lọ́wọ́, tóbìnrin bá ń bímọ, tẹ́jẹ̀ rẹ̀ bá jáde lára rẹ̀, tí ìtàwọn àbá wá ń pè ní àwọ̀dà tó bá ń ṣẹlẹ̀, ìrìn ẹ̀jẹ̀ mẹ́ta tá a fẹ́ sọ nù o. Ẹlòmíì lè máa wò pé àṣà ẹ̀sẹ̀ wà máa ń pọ̀ ọ̀rọ̀ menstruation ni. Islam fẹ́nu gan, ó sì wide. Kò wá sí mẹ́sì kankan tí wọ́n ti sọ irú nǹkan yìí pé bó ti fẹ́ ṣe ní o. Wọ́n kàn sẹ́sìn wọn lọ, ẹ̀sìn tí ò lófin, kò ní lánàá àtẹ́ẹ̀lé. Ẹnìkan kan lè jí lójijì kọ́lọ́lọ́ ń pé òun kò ti di pásítọ̀ náà lọ. Bẹ́ẹ̀ bá jí irú ẹ̀ ní Islam tó lóun dá àfà, àṣírí rẹ̀ ó tú. So ìdí táwọn kọ́ fi bára dúpẹ́ nù pé Ọlọ́run ṣe wá ní Mùsùlùmí.
Alhamdulillah.
Islam ní ẹ̀sìn tó jẹ́ pé kò sí ń ta wá débẹ̀ táà ní bá ẹnì kan máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé táwọn ìjọba wa bá máa pàtàkì Islam, ṣẹ̀ríà ni wọ́n fẹ́ ká fi dájọ́ nínú House of Assembly wa, kí wọ́n bá ní pé àwọn oníṣẹ̀ṣe, kí wọ́n pe àwọn Christian, wípé ẹ dákun, a fẹ́ lo ẹ̀sìn táwọn fi ṣèdájọ́. Kálukú tó bá ti ń béèrè béèrè, ẹ̀yẹ kan máa dá wa lóhùn. Ẹ dákun, nínú gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ dúró yìí, ta ní ẹ̀sìn rẹ̀ tó sọ nípa bó láṣẹ rà tá a ṣe tà? Mùsùlùmí ọ̀nàwọ́, àwọn àfọ́ ọ̀nàwọ́ pé ọ wà ń bẹ o. Kódà ááyà tó gùn jù ní Al-Qur'an, ọ̀rọ̀ bó láṣẹ tà, bó láṣẹ rà, inú Ọlọ́run sọ fún wa ń bẹ̀. Wọ́n bí Christian nílè pé sọ́wọ́ àánú Báíbù ti yín, ó ní òsì ń bẹ̀. Kí ló wà ń bẹ̀? Ìdá mẹ́wàá. Ẹ̀yẹ jókòó bá ó bẹ̀ pé táwọn fẹ́ sọ̀rọ̀ nípa business transaction, a lè pè yín dá sí. Adákun, nípa ọ̀rọ̀ marriage, ta ló wà nínú ìwé rẹ̀? Àwa lánàwọ́. Nípa ọ̀rọ̀ bá ṣe ralẹ̀, bá ṣe kọ́lé, bó láṣe bímọ, táwọn fẹ́ bímọ, kí lójúṣe wa, ojúṣe òbí, gbogbo ẹ̀ pátá nínú Kùránì lẹ́tì bá àti inú súnà Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Sọ wá dáa kí wọ́n èèyàn wá wà nínú ẹ̀sìn kún tó wá ní ó tún lọ jùlọ bòmí. A rí nínú àwọn obìnrin mùsùlùmí, wọ́n sọ̀rọ̀ kan ní àìpẹ́ lórí Facebook tí ẹlẹ́hà tí ń wá nǹkan tó wá kó àwọn ọmọ rẹ̀ mẹ́ta lọ ilé babaláwo. So àwọn tuntun wá ń rìkọ́ọ̀dù ẹ̀, wọ́n tó wá ń sọ fún pé àpérú yín bí o, pé àpérú yín bí o, torí sí láwọn àfáà yóò tó máa yarí pé níka àní kí rí tí mò ń wá tí àwọn àdánwò lò. Àná àti wà káwọn òpérú wa, ṣùgbọ́n ní àní tó ń wá kóhùn orí. So ló fi jẹ́ pé ká kíyèsára, kọ́nà ọba àdìkọ́lá kọ́sàlẹ̀kọ́ àánú rẹ̀. Mo bójú kọ́ ni pé èèyàn gbàgbọ́ yẹ ẹ̀sìn, mo ń lò jáàbù kọ́ ni pé èèyàn gbàgbọ́ yẹ ẹ̀sìn. Àgbọ́yé ẹ̀sìn èèyàn máa ń kọ́ Ìsìláàmù ni. Irú ìjókòó báyìí wọ́n fi ṣàlàyé rẹ̀ fún àtàbálẹ̀ lọ lé kí ó. A fẹ́ sọ̀rọ̀ pa in tí àwọn Yorùbá ń pè ní alihaid. Alihaid, nǹkan oṣù. Tí ẹ̀rí ká máa lo Yorùbá nǹkan oṣù nínú ṣẹ̀ríà Islam kò lọ. Ká gbogbo yìí dáadáa bá ká máa pè ní nǹkan oṣù. Kìí ṣe pé kò lọ nínú ṣẹ̀ríà, kìí ṣe pé Agbẹ̀sẹ̀ o, ká máa gbọ́ mi yé o. Ó lè má jẹ́ èèyàn gbọ́ ìdájọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan yé. Nípìnlẹ̀, tó bá gbọ́ Yorùbá dáadáa, tó bá súnmọ́ àwọn àgbàlagbà, in tí a máa ń pe menstruation obìnrin ní àlàádà. Mo rò pé àwọn ìyá wa tí wọ́n wà lẹ̀, wọ́n lè jẹ́rìí pé wọ́n ní tóbìnrin bá ti rí àlàádà rẹ̀. Kí ni túmọ̀ àlàádà? Lárúbáwá ni ẹ yálò àlàádà, ìṣesí. Ó fi hàn pé ní ta fẹ́ sọ̀rọ̀ yìí lórí ìṣesí kan ni tọ́lọ́ ń kádàrá rẹ̀ fún ọmọbìnrin ànábì Ádámà pé ẹ̀yin lẹ́ẹ̀máa ṣiṣẹ́ sí òun. Sí dandan wà ní kó lóṣooṣù? Rárá. Ọ̀gọ̀ọ̀rọ̀ obìnrin ní máa ń ṣe lóṣooṣù ni. Ọlọ́run ọba aṣàdéhùn pé oṣooṣù ló gbọ́dọ̀ jẹ́. Ibi tí mò ń lọ nù. Obìnrin míì bẹ, ó lè má ṣe menstruation ju ẹ̀ẹ̀mẹ́ta lọ́nà ọdún pẹ̀lú bọ́lọ̀ sí dáa. Tí ẹni táwọn bá ń sọ̀rọ̀ in tá a ti kànú tí à tá a ti kénu kéwú, Islam ò ní gbédàjọ́ lórí èyí tí gbogbo yín mọ̀ nìkan. A rí inú obìnrin, ó lè kéré nú ẹ̀yà tiwa ni, tọ́jà yí pé ẹ̀ẹ̀mẹrin péré ní òsì menstruation náà ọdún, kìí ṣe pé lóyún, àìsàn kankan ò sí mú o. Ṣé ta bá ti á pè ní nǹkan oṣù, ṣé nǹkan ọdún lápè yàn ní àbẹ́wò? Tó nípa àti rí pé ọkọ mọ̀ nkóbìnrin ọmọ ṣe nǹkan lóṣooṣù làwọn kan fi ń pè ní nǹkan oṣù. Kódà nínú ẹ̀dá tọ́lọ́ ń dá nínú àwọn obìnrin, àwọn kan ń bẹ tó jẹ́ wípé wọ́n èé ṣe nǹkan tá à ń sọ ìṣùgbọ́n ẹjẹ́ mìíràn bàbá yín pè ní nǹkan oṣù, torí pé tí máa lo Yorùbá mi náà ní ìsìn alẹ́mọ́gbọ̀yé, ṣùgbọ́n àti mọ̀ pé aláàdá àbí menstruation, ẹjẹ́ máa ṣe ìbò menstruation obìnrin. Menstruation obìnrin, àwọn kan ń bẹ nínú ọ̀ràn obìnrin tọ́lọ̀ ń dá tó jẹ́ wípé wọ́n èé ṣe láàyè ibi tóbìnrin ń gbà sí. Kìí ṣe gbogbo obìnrin ní ṣe ń ṣe menstruation rẹ̀ láàyè ibi tóbìnrin ń gbà sí. Ẹlòmíì ń bẹ alátẹ̀lẹwọ́, ẹlòmíì ń bẹ olé ìkánná báyìí, ẹlòmíì ń bẹ ẹyinjú rẹ̀ ni. Ẹ rò pé ó mu gbó ni láwọn àsìkò pé a ṣé ìpẹ́ tí ń yọgbó mu, ó lóun ọ̀yọ́gbó mu, ojú ń ṣe apá báyìí, òun kò yé náà, tẹ́jú òsì ní jáde ní ojú ara rẹ̀. Sẹ́ni pé ìran mi tó náà, ẹni kí pásítọ̀ wá ṣàlàyé tá a fẹ́ sọ yìí, kò jẹ́ mọ́dàwẹ́wà àbí babaláwo tàbá tó rí rẹ̀ dàbá yóò bá tó lè pè lábàmì, wọ́n lè ní à èmì rẹ̀ ọmọlẹ́bí o, sí mẹ́rin wà nù. So ìdá ń pè ní alhaid, menstruation obìnrin, àwọn àfáà jẹ́ kó yá pé dámù tabi'atin, ẹ̀jẹ̀ àdámọ́ kan ni, wàjìbílà, tọ́jẹ́ kí bọ́lá ń ṣe dá obìnrin ni. Yakhruju, ọmọ ń jáde ní kwari rọ́hímì, nísàlẹ̀ gbogbo ilé ọmọ, tí àwòkọ́ ti màlúmà, ní àwọn àsìkò tá a ti mọ̀. Tá bá sọ ń pa àsìkò tá a ti mọ̀, èyí tó kọ́mọ̀ jù ní kọ́mọ̀ tó sóṣù àti jẹ́ ó yá pé tẹlùmí ní má jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run wà ní kí ọlá khalaqahu Allah, Ọlọ́run dá ẹ̀jẹ̀ yìí sí ara obìnrin li hikmati ghidha'il walad fi batni ummihi. Ẹ máa gbọ́, menstruation tẹ́yìn obìnrin ń ṣe o, nítorí tóbìnrin bá lóyún kọ́mọ ó lè bá máa rí nǹkan jẹ ni. Ní tí Islam sọ fún wa ni mò ń sọ yìí. Ni ló fi jẹ́ wípé ẹ̀jẹ̀ yẹn tó ló bá ti dúró lára obìnrin, ẹ̀jẹ̀ yẹn ò ní wá mọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Àìmọ́wà mẹ́ẹ̀jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ yẹn ní ọ̀nà máa di oúnjẹ tó máa ń jẹ nínú. Ẹ̀wù sí ọlọ́ dókítà tó bá fẹ́ proof wa wrong kọ̀ bọ́ta ní tí Kùránì sọ fáwọn làwọn gbogbo. Èmi ọmọ ń pa mẹ́sìn, ṣùgbọ́n bí ẹ bá wádìí lọ tí ẹ wádìí bọ̀, wọ́n padà bá ń táwà ń sọ yìí. Àlọ́ rí di mẹ́sìn, ṣùgbọ́n á dà sí fídì yẹn láti inú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ní lọ́fà tó fi jẹ́ wípé àwọn obìnrin tí wọ́n bá lóyún, wọn èyí sábà sí menstruation.
Ǹjẹ́ obìnrin tó lóyún lè ṣe menstruation? Ìdájọ́ Ìsìláàmù ń bọ̀ lórí ẹ̀ tí máa sọ. Wọ́n ní tí ẹ̀jẹ̀ yẹn náà, tóbìnrin bá tó wá bímọ, ẹ̀jẹ̀ yẹn náà níṣẹ́ tí ó ń ṣe, òun ni ó máa provide omi tó mọ́ máa mu nígbà yẹ obìnrin. Ló fi jẹ́ wípé ó kéré 80% ó ní pé tí obìnrin bá ń kọ́ fọmọ lọ́yàn lọ́wọ́ láàárín bíi 2 months ìkẹ̀kẹ̀ jù bẹ́ẹ̀ lọ fẹ́lòmí common menstruation, torí pé tí bá ń ṣe, oúnjẹ tọ́mọ yẹn fẹ́ jẹ kò wúlò mọ́. Tó bá yàtọ̀ sí àwọn ẹ̀dá díẹ̀ tọ́lọ ń dá tó yàtọ̀, ẹni pé ọ̀gọ̀rọ̀ obìnrin míì tí bá ń fọmọ lọ́yàn lọ́wọ́ kò ní ṣe menstruation. Ìyẹn náà ní máa ń fọkà ẹlòmíì balẹ̀ wípé oyún ò lè dúró. So, àwọn àfáà ní torí pé menstruation yẹn oúnjẹ ló jẹ́, ẹ̀jẹ̀ yẹn tí ń jáde o, ìgbà tí ò tí sí nǹkan tó dúró yọ máa jáde lọ bẹ́ẹ̀. Definition míì táwọn àfáà fún tẹ́ definition tí mo fẹ́ sọ yìí, táwọn fẹ́ sọ ń bò mí, àwọn èèyàn àmọ́ wò pé sáwọn àfáà yìí sì máa tí a ń sọ. Menstruation, wọ́n jẹ́ kó yá pé wá àdámùl aswad, ẹ̀jẹ̀ dúdú ni. It is black. Ẹlòmíràn ọ̀gá black bí ibò sẹ́mọ́ tẹ́ ń sọ. Àwọn àfáà jẹ́ kó yá pé normal ẹ̀jẹ̀ tí wọ́n bá gbé kalẹ̀ báyìí, tí wọ́n mú ẹ̀jẹ̀ menstruation kalẹ̀, kì í ṣe bẹ́jẹ̀ gidi ṣe máa ń rí ló ṣe rí. Má rò pé black irú ìjáàbù tó wọ̀ là ń sọ. Correct bẹ́jẹ̀ ṣe máa red, colour yàtọ̀. So tábà ti máa torí àsìkò wa, nínú kéwú òun ni wọ́n ti máa ń pè ní alhaid. Wọ́n ní haid, wọ́n yẹ́ bẹ̀rẹ̀ náà bá ti wọ́n àlàdà, ṣùgbọ́n alhada òun ni wọ́n mú mí, ṣùgbọ́n haid orúkọ bíi mélòó kan ni a máa ń pè nínú èdè Lárúbáwá. Wọ́n a máa pè ní al-insar, wọ́n a máa pè ní al-ikbar, wọ́n a máa pè ní ad-dahab fáwọn ọmọ ilé kí ó nìyàn. Báwo láti wá ma ipé ẹ̀jẹ̀ ó dé, ìkìbálù rẹ̀? In tí Islam sọ fún wa ni pé tá obìnrin bá ti rí títì jáde ẹ̀jẹ̀ kan ní àsìkò tí máa ń ṣe menstruation rẹ̀, tẹ́jẹ̀ yẹn bá ti dé tó sì yàtọ̀ sí normal ẹ̀jẹ̀ tá a ti mọ̀ yìí pé black ni, jíjáde ẹ̀jẹ̀ yẹn ó ti sọ obìnrin dẹni tó jẹ́ pé kí ni o, ó ti di ẹni tí ń ṣe menstruation. Tóbìnrin bá ti wá ń ṣe menstruation, à ń bọ̀ bí tí Islam sọ máa pé a fi mọ̀ pọ̀ dá o. Kí làwọn nǹkan tí Islam ṣe léèwọ̀ fún nínú àwọn àdájọ́ tá a fẹ́ mọ̀? Kí sáré máa lọ bí kókó wókó ìfẹ́ yà. Àkọ́kọ́ inú nǹkan tí a ṣe ní èèwọ̀ fún obìnrin tó ń ṣe menstruation lọ́wọ́, òun náà ni as-salat, ìrun. Sẹ́rí tó jẹ́ ká mú inú ta fẹ́ ṣàlàyé bí topic ni pé ọ̀gọ̀ọ̀rọ̀ obìnrin ìlà ní gbèsè ìrun lọ́rùn tá a mọ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ obìnrin ní ń kírun míì lákìdánù. Ọ̀tọ̀ ni pé yẹn jẹ gbèsè, ọ̀tọ̀ ni pé lágbájá kan exercise lásán, kò nírun tí ọ̀yẹ́ kó kírun tí sì ń kí. Ọ̀gọ̀rọ̀ míì ní èṣù máa ń gọ sí tó bá tiẹ̀ ti bọ́ síbi ẹ̀jẹ̀ ẹlẹ́ẹ̀kẹta tí àpẹjẹ́ mẹ́ta mo pè aláàkọ́ là ń ṣàlàyé orí alákọ̀ọ́kọ́ náà láti máa ń pẹ́ àákà kó àwọn méjì yòókù papọ̀ mọ́. Àkọ́kọ́ ni pé ìrun èèwọ̀ ni, gẹ́gẹ́ bá nàbí ìsàlàyé fún wa sallallahu alaihi wasallam pé obìnrin tí bá ń ṣe menstruation lọ́wọ́, èèwọ̀ ni kó kírun. Tí menstruation obìnrin bá dé nírú àsìkò tá a wà yìí, kò dẹ̀ tí ìkìsúrì, ẹ máa gbọ́, for one reason or the other, kò tí ìkìsúrì, ẹ̀jẹ̀ yẹn wá dé báyìí nírú àsìkò yìí tá a wà láfítà tìrì. Ìgbà tí ò tí kì zúrì yẹn, ṣé tó tí menstruation rẹ̀ bá dá, ṣé yóò san gbèsè zúrì yìí padà àbí ò ní san?
Ta ni ọ̀dà? Yóò san. Ṣé tí ó bá náà múnú? Ṣé tí ó bá múnú? Abálẹ̀ tó ní contrary opinion kó sí. Ẹ máa gbọ́, ẹbí ọba yín sọ̀rọ̀ àsìkò ní ìṣòro. After 3 láwà ẹ̀ ẹni pé Yorùbá mi clear ní àsìkò tá a wà ẹ̀ lónìí òní Sátidé. Obìnrin kan wá rí menstruation rẹ̀ bá ti ń sọ̀rọ̀ tí àpálà sáré ìwọlé. Ṣé tó bá di ìgbà tí menstruation yẹn bá dá, ṣé gbèsè zuri ti wà lọ́rùn rẹ̀ àbí òsì lọ́rùn rẹ̀? Ẹ máa gbọ́, ṣé contrary opinion wáyé tí gbogbo àmẹ́nu sí ni pé ó wà lọ́rùn rẹ̀? Náà jẹ̀sán, ẹ máa gbọ́, màmá wa tí ẹ sọ̀rọ̀, ẹ wá gba 2,000 naira. Ẹ̀yin lẹ́ta, ẹ̀yin lẹ́gbàá àti ń bèèrè bèèrè náà lọ. Ẹ̀yin lẹ́gbàá, màmá nìkan ní ẹgbà ẹ ló rújú. Nígbà mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan dàrú mọ́ yín lọ́wọ́, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀.
Ìwọ náà farabalẹ̀ yóò kà wá náà.
Kò lè gbà má tí ọ náà. So tí obìnrin ọba tí ìkírun, ẹ farabalẹ̀. Tí ẹ rí irun ọ̀ràn yẹn tá à ń sọ, ó lásìkò tó bẹ̀rẹ̀, ó lásìkò tó parí. Èyí tó dáa jù nínú tani rojọ́ tí àwọn kẹtẹ́ èèyàn bá ti débi ìtí ọba ti mọ̀ nínú ẹ̀sìn ẹ̀ kéèyàn farabalẹ̀. Mọ̀mọ́ jù béèrè kára owó lè bàbá lẹ̀. Ntọ́lọ́ náà máa ń ṣe bí Kùránì nínú tọ́lọ́ máa fẹ́ bẹ̀rẹ̀ àwọn àyà kan, àwọn súrà kan, alif lam mim, tí àwọn kò ní túmọ̀ ńgbọ̀ bá jùlẹ̀ tó ọmọ túmọ̀ rẹ̀, ó lè gbọ́ ìkú tí ẹ fẹ́ sọ. Èèyàn fẹ́ kọ lẹ́tà, ọkàn kọ DYZAA, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ọwọ́ kọ, "This is to inform you that." Ọkọ̀ wò pé kí ni túmọ̀ DYY, ibi tó ti ń dàlà káàrẹ̀ láàmú pẹ̀lú DYY, attention ó dé. A ní àsìkò ìrun ọ̀ranyàn, ó ní bẹ̀rẹ̀ rẹ̀, gbogbo òrun ló ní bẹ̀rẹ̀, iná ló sì ní ìparí. Zuri ti bẹ̀rẹ̀ látìgbà tó òrùn bá ti yí àtàrí ní 6 centimetre. Ìdákọ̀ aago fún yín báyìí o. Tẹ́ ẹ bá lọ wọ́n ní ìtòrùn fi yẹ̀kó sẹ́yìn, tẹ́ ẹ bá kọ́ jí láàárọ̀, òòrùn yẹn ògiri ó gùn báyìí, díẹ̀díẹ̀ yóò máa depreciate bọ̀, díẹ̀díẹ̀ yóò máa dínkù, yóò máa dínkù. Ó lè ẹ̀mí lè má fira yín wọ̀n. Tẹ́ ẹ bá gbé nǹkan kankan kalẹ̀ báyìí bí object kan, ògiri rẹ̀ máa gùn lọ. Kódà yẹn lè gbégi sẹ́kùlé rẹ̀ tí ó kàrà mú kíkẹ́ tí ó ti bọlẹ̀ tóóró tí ó máa fẹ́ fi wo àsìkò oorun tí wọ́n máa sọ yìí. Láàárọ̀ tóòrùn bá kọ́ yọ, ògì yẹn máa gùn báyìí, ó máa padà wá díẹ̀díẹ̀, ń dínkù. Aago 10, 11 yóò dínkù. Tó bá dé àwọn aago kan, ó lè jẹ́ bí aago 12 àbọ̀ ńgbà míì, ó lè jẹ́ tó wà, ògì yẹn máa parẹ́ mọ́. Ìgbà náà àwọn bàbá wa lẹ̀ yóò bá wọn ò ní òòrùn la àtàrí, òòrùn kan àtàrí iná ni ọ̀la. Ẹ̀yin àgbàlagbà síbí náà ni. So tẹ́ bá ní ọkàn àtàrí, ọ̀la àtàrí, that is, wọ́n ní òòrùn ti wà ní dodo sánmà, ọwọ́ ní sẹ́ńtà orí èèyàn, ògì èèyàn ò ní jáde. Ìgbà náà anybody ọgbọ́ yóò ṣe déédéé orí èèyàn báyìí, kò ní ní shadow kankan. Ìgbà náà èèyàn gbọ́dọ̀ kírun, ẹ gbọ́dọ̀ sin òkú ńgbà náà. So èèwọ̀ ni, èèyàn gbọ́dọ̀ sin ẹ̀ka bá. Tó bá yá, ògì yẹn máa jáde padà. Sẹ́ni bó ṣe jáde yẹn, jíjáde rẹ̀ tó bá ilé tó 6 centimetre, tẹ́ bá lọ wo rúlà, ó lè mọ́ jù báyìí lọ. Tó bá ilé tí tó bí dédé bí báyìí, zuri wọlé nù.
Difference of how many times láàrin 6 centimetre sáré qualify rẹ̀ pẹ̀lú time bóyá 5.
So bóyá táwọn fẹ́ quantify rẹ̀ pẹ̀lú time, torí pé àwọn àfáà kan ní ẹ kọ́ fi 6 centimetre yẹn lẹ̀, kẹ́ wá wo another 6 centimetre mi. So ṣùgbọ́n tá a fẹ́ wo time, ká sọ pé bí 15 minutes.
Gbogbo tí òun fi dúró látàrí yẹn kò ju 20 minutes or 15 minutes lọ. Láti ìgbà náà tó fi wá dásìkò sí, ògì tí ń gùn lọ báyìí, ó ti ń gùn lọ. Tẹ́ bá wá yọ sí sẹ̀ntímítà kó ń bẹ̀, tó ògì yẹn bá ti lè dé déédéé èèyàn, déédéé tó dúró yẹn, àlàsárì wọlé nù. Ṣe pé a jẹ́ pé déédéé tó dúró plus another 6 centimeter. Ṣe wá rí àárín àsìkò gbà tí òòrùn fi yẹ àtàrí òun, tóòrùn bá ti yẹ báyìí, wọ́n ní òòrùn yẹ àtàrí, ìgbà náà ní súrì wọlé. Ṣe ráwọn àsìkò yẹ tí ó fi di àsìkò àlàsárì, àsìkò tá a lè kírun súrì sí náà. Ọ̀ràn yẹn ní tòótọ́, ṣùgbọ́n ní àlìwájíbù lè muwassa. Àwọn ọ̀ràn yẹn tí Islam pàmìtì pé ọjọ́ rẹ̀ sì gùn, tó bá kí ń bẹ̀rẹ̀, o lè kí láàrin, o lè kí lọ́wọ́ parí, ṣùgbọ́n fún one reason or the other, èyí tó dáa jù ni pé ká kí lọ́wọ́ bẹ̀rẹ̀ rẹ̀, àmọ́ o ò tí ì dẹ́lẹ́sẹ̀ tó bá tí ì kí. Sẹ́rí bó ṣe rí menstruation rẹ̀ ọ́? Àsìkò zúrì kìí lọ́mọ lọ́wọ́, kò san gbèsè kankan. Tí bá ń san, ó ṣeré pa ni. Tí ẹ ti gẹ́ẹ̀tì ẹ̀ báyìí? Torí nǹkan yẹn ò tí ì di gbèsè sí lọ́rùn, kèé jáde níbẹ̀. Ìkejì, kí n tètè gbé wá torí mo lè gbàgbé rẹ̀. Tí menstruation bá dá, tó bá dá nírú àsìkò tá a wà yìí, ó èyẹ́ jẹ gbèsè zúrì àbí ó jẹ gbèsè zúrì? Ọya, ẹgbẹ́nu sí mike. Kí lẹ wí? Ọjẹ́ kọjẹ́ ọjẹ́ ọjẹ́, ìyẹn clear. Torí pé inú àsìkò zúrì la wà ẹ̀. Tí menstruation obìnrin bá dá, yóò san zúrì. Ṣùgbọ́n tí menstruation rẹ̀ bá lọ dá ń bí ọwọ́ aago 6 ńkọ́, tó rùn tí wọ̀, ó jẹ gbèsè àbí ó jẹ gbèsè? Gbèsè irun wo ló jẹ? Asri. Bóyá bí aago 5:30 ìrọ̀lẹ́ òní, òní menstruation rẹ̀ dá. Tí ó gbàlagbà pàásì ni? Náà, sàlámù alaykum.
A sì tú.
Màmá wa tí ẹ gba question lẹ́ẹ̀kan, wọ́n ní kò jẹ gbèsè kankan. Tó bá jẹ́ pé a bá sọ pé tí ẹ bá ti ń sin nǹkan, èèyàn máa gbowó padà ní àbá tó gbowó padà lọ́wọ́ yìí. Ṣùgbọ́n wọ́n ní kò jẹ nǹkan kan, ló ní ó jẹ gbèsè kankan. Gbogbo aláfẹ́nu kò lórí bá làásàrì lọ́jà àbí? Náà, síbẹ̀ ni? Torí pásípásí ò tí ìlú àbí? Sọ́rọ̀ mi wà tó yí tako ni. Sọ jẹ́ àbí ọ̀jẹ́? Ẹ máa gbọ́. Sọ́rọ̀ mi ò sì mọ́ lẹ́yìn ọjẹ́ kọ̀jẹ́. Ọ̀rọ̀ méjì náà ló wà lẹ́, àwọn kan ló jẹ gbèsè rẹ̀, àwọn kan ní ọ̀jẹ́. Sọ́rọ̀ mi wà, sọ́rọ̀ kẹta wà. Sọ́rọ̀ kẹta wà. Alhamdulillah. Ẹ jẹ́ á gbọ́rọ̀. Tọ́rọ̀ kẹta bá tó wà ní, ẹni ni ọ̀bá gbà, ó ní ọ̀bá sì jẹbọ. Àwa méjèèjì tá a jọ sọ náà lájọ sí. Ẹni yẹn jẹ gbèsè zúrì, ó jẹ gbèsè àlàsárì. Ẹlẹ́wí mo bèrè bí ẹ̀mẹ́ta bá ẹlẹ́wí rẹ ti wí. Ẹni yẹn jẹ, ẹ farabalẹ̀, àìmọye ẹlòmíì ló ti gbé gbèsè ìrun sọ́rùn lóyún. Ẹni yẹn jẹ gbèsè ìrun zúrì, ó sì jẹ gbèsè ìrun àlàsárì. Níjọ́ tí menstruation yẹn bá dá, yóò kírun zúrì ìjọ náà, yóò kírun àlàsárì. Ó fi ẹ̀yìn pé ẹ gbọ́dọ̀ máa fọkàn sí ìgbà wo ni menstruation mi dá àti ìgbà wo ló bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé irú ẹni tí menstruation rẹ̀ bẹ̀rẹ̀ lónìí kò tí ì kírun zúrì títí, ẹ farabalẹ̀. Tí a ti rí pé ìmọ̀lọ́lá dínì Islam èyí sẹ́sìn àwàdà. Ẹlòmí tó wá rí tọ́píkì yọ́mọ̀ wò pé ọ̀rọ̀ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ bí ibò, kí làwà tí ìgbọ̀rí ẹwùn kan. Ó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wá jẹ gbèsè rọrùn bá sì wà, ṣùgbọ́n náà ti mójú kò fún wa. Tí èèyàn bá Èyàn tí ìkírun àsùbá títí tó fi di aago 12 lọ́wọ́ rí menstruation rẹ̀. Níjọ́ bá dá yóò san gbèsè àsùbá o, gbèsè ń bẹ lọ́rùn rẹ̀ o. Ẹni tí ò tí kírun zúrì tó fi di aago 4:30, bóyá inú àwọn ẹsẹ́ tí a sọ yí pé máa ń gbà àwọn obìnrin wọná ní sí káàkiri, ẹjọ́ ní rò káàkiri, ti lọ rújọ́ lẹ́jọ́ lọ gbogbo ẹ̀. So tí zúrì kò tí ẹ mọ̀, ọkà ìyá gbowó lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ náà ní pé, "Ah, ìyá alágbájá mọ́wọ́rì ìmọ̀ jí sí ẹ̀yìn òkú." Ibi ó ti fẹ́ yí padà, menstruation kàdé ni. Ọwọ́ aago 4:30 kèé kírun zúrì, ọwọ́ ló wọ́n máa jí sí ẹ̀yìn òkú, ọlọ́wọ́ á jí sí ẹ̀ ní menstruation. Bó ṣe rí menstruation náà. Irú ẹni sẹ́mọ̀ pé pèsè ṣùgbọ́n tó bá dá, dídá yẹn, dídá, apá kan àwọn àfáà sì sọ yí pé kò ní san padà. Ẹ máa gbọ́ o. Àwọn kan ní ò ní san padà, irú tẹni tó rojọ́ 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 lọ tí irun fi lọ́mọ lọ́wọ́. Wọ́n nítorí pé kò sínú ẹni tọ́lọ́ ní kó sàrun padà. Èpè nìkan ń bẹ lórí ẹ̀. Fawailun lil musallin. Ọlọ́run ní ìbínú Ọlọ́run, ègbé Ọlọ́run kó máa bá wọn kírun kírun kan. Àwọn wo ni o? Alladhina hum an salatihim sahun. Àwọn tó yẹ pé wọ́n máa ń gbàgbé àsìkò oorun wọn, ìranu wọn ó sì tí ó fi bọ́ mọ́ wọn lọ́wọ́. Tí menstruation obìnrin bá dá síwájú kálífàjárì ó tó yọ lásùbà, bóyá bí aago 5 ìdájí kálífàjárì ó ti yọ, bóyá bí 4:30 àbí 3 òru, irú obìnrin bẹ́ẹ̀ yóò san gbèsè mọ́gíríbì àti ṣáì. Ó yé wa bí ó yé wa? Tí menstruation bá dá, tó bá dá ní òru before ká tó kírun àsùbà, bóyá bí aago, ẹ̀dàpọ̀ ẹni tó mọ̀ rẹ̀ bá ń pariwo ẹjọ́, ẹ mọ́ bá gbé ọbọ̀ta ká lọ dá wọn lóhùn. Ìyẹn ni kò ní fi tiẹ̀ disturb others, ẹ̀yin àti ẹnìkan lẹ́kàn jọ máa gbádùn níta. Bí ẹ̀ sì máa ń ṣe láwùjọ nu. Kì í ṣe pé kéèyàn tó wá nà mọ́, àbẹ̀kọ́ pariwo tó wá nà. Sàn pé èèyàn tuntun àrá ti na bọ́ǹbù lọ́wọ́. So tí menstruation bá dá before zuri, àbí before fajiri, before alfajari, bí aago 3 òru, aago 3:30, aago 4, irú obìnrin yẹn yóò san gbèsè magribi, yóò san gbèsè ìṣáì. Ànàkọ́ inú ọjọ́ náà ló wà. Ẹ̀yin lẹ́ ń pè lánàá. Sẹ́rí tálùfàjárí ọ̀bà tí ìyọ ẹ̀ tí ìbọ̀ sí abẹ́ tó rọ̀ bá tí wọ̀, sẹ́rí tó rùn òní bá ti wọ̀ báyìí, ẹ lọ dì mọ́wọ́, ẹ jẹ́ akọmọjọ́ kà ibi tí wàhálà ti ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ nu. Tí ó rùn òní tó bá wọ̀ báyìí, sẹ́fẹ́ máa sọ̀rọ̀ lọ báyìí? Àwọn kan rojọ́ lẹ́yìn. Tí oòrùn òní bá wọ̀ báyìí, òní Sátọ̀dé, bóòrùn ṣe wọ̀ àti bọ́jọ́ Sunday nínú ṣẹ̀ríà Islam. Òru ló ṣáájú ọ̀sán. A ti wá bẹ̀rẹ̀ ọjọ́ Sunday báwọn tí ó fi di ọ̀la tó ràn lọ́ fi wọ̀, tó ràn lọ́ bá ti wọ̀ àti parí ọjọ́ Sunday bí ṣẹ̀ríà ṣe ní àkánù. Òru ní máa ń kọ́kọ́ wá síwájú kọ́sàn tó wá. Kì í ṣaago 12 alẹ́ tó yìnbó mú àbá aago 1 òru, òun la tó bọ́ ọjọ́ kejì. Wíwọ̀ oòrùn ìlà fi bọ́ ọjọ́ kejì. So yé wa bá? So kádó labalábẹ́ nínú nǹkan tí obìnrin tó ń ṣe menstruation tí ò ní sí, òun ni pé kí ni o, kò ní kírun. Yóò wá, kò ní san gbèsè irun tí ò kí padà. Islam kún. Ṣùgbọ́n kò bó láwọn rú tí mo sọ yìí, ibi tí mo ti lọ́nu. Islam bò nírun pé kó má san gbèsè irun. Àmọ́ ìjọ́ tí menstruation dá, àsìkò tó dá sí un, tó bá bọ́ sí rúrú condition méjèèjì tí mo sọ, yóò san gbèsè zúrí àtàsù ìpapọ̀. Tó bá jẹ́ pé menstruation rẹ̀ dá síwájú kóòrùn tó wọ̀, kí ló fà á? Torí pé àwọn àrùn méjèèjì yẹn, Islam wulẹ̀ pàmìtì wa fún ẹni tó bá ní excuse láti lọ kí níparí àsìkò rẹ̀, kó jẹ méjèèjì papọ̀. Nínú ẹni tí a wá lè pè pé kí ló dé tó fi ráàyè kí, ìdí kan sí kejì, ìdí tí òjò náà ráàyè kí menstruation rẹ̀ tó dá ní menstruation, òun náà ti bọ́ sínú àwọn ashabu alil adhar, àbí àwọn alil adhar jẹ́ àwọn ashabu adhar.
Àwọn tí Islam fún ní excuse yìí pé inú tó lè jẹ́ kéèyàn ò kí bẹ́ẹ̀, ó ní ìrìn àjò wà. Tẹ bá ń rìnrìn àjò, ẹ fẹ́ kó Ìbàdàn níbi ọ̀sán, ẹ lè má ti kírun sórí àtàsù yìí. Tẹ bá mọ̀ pé ẹ débi tẹ́ ń lọ bóyá bíi 4 o'clock, 4:30, ẹ kàn lọ kírun sórí àtàsù yìí lásìkò ìgbà náà, ẹ rárun láre ìgbà náà. Ẹni tí kìrìsì nǹkan, kódà tí ṣé èèyàn bá jẹ́ iṣẹ́ tó lágbára, Islam pàmìtì ẹ̀ pé ó lè máa kí zúrí àtàsì papọ̀ gbọ́ngíríbì àti ṣáì láwọn aṣẹ́ tó jẹ́ wípé kò lè rọrùn fún láyé. Ẹ má sì mí gbọ́ yìí o, kò lè rọrùn fún kókù ń bẹ̀. Lápẹẹrẹ, ẹni tó wà ní láàbù tí ń sọ operation lọ́wọ́ àbí tíátà, tàbí iṣẹ́ tí a ṣe àwọn oníṣẹ́ nẹ́tíwọ́kì yẹn ni wọ́n ní kó gun orí kíní lọ tí ó dàbí ẹyẹ lókè, kó sì tó padà dé ìtọ́ lọ sí ń bẹ̀ toró ti da gbogbo ayé rú kíní yẹn. Àbáwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ omi tó yẹ pé tí ẹ bá ti wọ̀sàlẹ̀ omi lọ, bóyá after 7 hours wọ́n tó jáde padà, ó lè kírun rẹ̀, ó lè ṣe ní jámù takdim, ó sì lè ṣe ní jámù tàkhir. Kì í ṣe bí àwọn rojú ẹlẹ́jọ́ àbí mo fẹ́ dáná o, yẹn kó mi àmọ̀lọ́ ọmọ sí lọ pa gáàsì. Mo rò kó ti yé bá. Nínú àwọn nǹkan tí wọ́n ṣe léèwọ̀, tàbá ní ẹni tí ń ṣe menstruation ò lè kírun, tàbá ní kò lè kírun, sọ wá lè ṣe foríbalẹ̀ fọlọ́. Torí pé àwọn àkíyèsí kan bẹ tá a gbọ́dọ̀ pè wá sí. Àwọn tí àlìjẹ̀nù máa ń dà láàmú jù, táwọn ẹni èṣù tẹ́ àṣàsì máa ń ràn, ẹ̀yin obìnrin ni. Kí ló fà á? Nínú rísì tó fà á, rísì pọ̀ o tó fi fà bẹ́ẹ̀. Àkọ́kọ́, ẹ máa ń wà sluggish gan, bíi díẹ̀ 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 báyìí, nígbà máa gbá iṣẹ́ ọ́. Àjànú sì máa ń láìkẹ́ tí wọ́n ń gbá sí ọba. Ẹlẹ́ẹ̀kejì ẹ onídìí. Ẹlẹ́ẹ̀kejì ni pé àsìkò tí àwọn àjẹ̀nú àtàwọn ọmọ ogun wọn tí ẹ jẹ́ àwọn ẹni ibi, wọ́n láìkì nǹkan ẹ̀gbin. Àsìkò tóbìnrin bá ń ṣe menstruation lọ́wọ́, ìgbà náà ẹ ti gbọ́ yé pé wọ́n léyìn ò lè kírun, ọ̀pọ̀lọpọ̀ wa máa ń fàdúrà lẹ̀. Ìrun wọn lẹ̀ lè kí, àwọn tánàbì ní ká lè fi wá sọ ẹ lè ṣe. Àìmọ́ ṣe ẹsùn wá wà lásìkò ẹ̀gbin tí wọ́n bá sẹ́ndì nǹkan sí yàn yọ ọ́ràn yàn. Torí básìkò gbà náà èṣù máa ń súnmọ́ obìnrin gan, torí òórùn tí ọ̀dá yẹn. Nígbà táwọn àfáà ń define menstruation, wọ́n ní òórùn kan ni tó jẹ́ yí pé òórùn tí ọ̀dá ni. So òórùn tí ọ̀dá wá láwọn èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ láìkì. Àsìkò gbà náà ni wọ́n máa ń ráyè ọpẹ́rẹ́tì jù lára obìnrin. Tó bá ti túra lẹ̀ tó wò pé àkú nírun, Ọlọ́run ti free wa. Kọ̀ wá sí àwọn ìsọ̀ tí Islam ní ká máa ṣe láàárọ̀ lásàlẹ̀ tí wọ́n bá ṣàṣeyọ ọ̀ràn, kódà kó ló nìkan ọ̀pù mẹ́wàá pọ̀ toró ti túra lẹ̀. Yorùbá mi ò yí wa. Àwọn àfáà ní sóbìnrin lè forí kalẹ̀ bọ́yá ọ ń gbọ́ Àlùkùránì, tẹ́tẹ́ bá ń gbọ́ Kùránì, tẹ́ni tó ń gbọ́ Kùránì rẹ̀ tó náà bá débi ayátù sẹ́gídà, ayà foríbalẹ̀, ìwọ náà lè foríbalẹ̀, tó foríbalẹ̀ fọlọ́ níbi ayà foríbalẹ̀. Àbí wọ́n èèyàn ríro òdùnà, à ń pè ní sẹ́gídàtù ṣúkúr. Sẹ́gídàtù ṣúkúr kò ní ìdèyàn gbági àlùwàlà. Nǹkan ròdùnú kan dé lójijì, ibi tó wà ìntọ́ yẹ kéèyàn ṣe ni kéèyàn foríbalẹ̀ fọlọ́, kó dúpẹ́ fọlọ́ lórí oore tó gbọ́, torí pé action yẹn bó ṣe gbọ́ tó bá ṣe lọ ń gbàgbé àlùwàlà, kò ní sí action yẹn bẹ́ẹ̀ mọ̀. Wọ́n kàn fọ́n ro ni pé Ọlọ́run ṣe o, ọ̀rọ̀ mọ́sínà àbú ti bọ́ sí o, ó ní alhamdulillah. Ṣé ọ̀tọ̀ pẹ́ ni?
Ṣé ìdáni àwọn ẹbí méjì kúrò bí?
Ṣé ọ̀tọ̀ pẹ́ ni? Ṣé àmọ̀kẹ́ bí ó ṣe máa lọ bí ọ̀rọ̀ ẹ̀dí àgbé àṣà ẹ̀ ti kú mọ́yànlá bọ̀ bí ẹ̀ ṣe gbọ́ pé atlas àbútí rọ́mọ yẹn fẹ́ ó, alhamdulillah, mórí balẹ̀ fọlọ́. Obìnrin ṣe menstruation, kò ṣe menstruation kọ̀ọ̀kan yóò ó yà bí òye kápò lórí ọ̀rọ̀ torí àsìkò ti lọ.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń ta ní plan ni pé àtàgò 12 ti bẹ̀rẹ̀, torí àwọn ìdájọ́ yẹn fẹnu díẹ̀, ṣùgbọ́n máa kàrà mú tètè. Ẹlẹ́ẹ̀kejì nínú tí a ṣe léèwọ̀ fún òní àwẹ̀. Àwẹ̀ èèwọ̀ ni. Obìnrin tí bá ń ṣe menstruation kò gbọ́dọ̀ gba àwẹ̀. Ṣé wá rí àìmọ́gbà àwẹ̀ rẹ̀, òun náà tó ní ìdájọ́ méjì. Àmọ́ yóò san gbèsè àwẹ̀ padà ń tiẹ̀ o, irun ni ò ní san padà. Tó bá járun, tó bá já àwẹ̀, yóò san padà nígbà tí menstruation bá dá. Èèyàn ń gbàwẹ̀ bọ́lá táàárọ̀, òòrùn máa ń wọ̀ láago 7 kù ìṣẹ́jú 10 lápẹẹrẹ. Nígbà tí ó kù ìṣẹ́jú 12 tó rọ̀ wọ̀, tó kù ìṣẹ́jú 2 tó rọ̀ wọ̀, menstruation kan jáde ni, ó sì ń gbà bọ́lá táàárọ̀. So lè approximate ẹ̀ kọ́kọ́ wò pé ah, Ọlọ́run wàláhì ọ̀yẹ́ kí wọ́n náà understand. Kọ̀láwẹ̀ ẹjọ́ náà o, kọ̀láwẹ̀ ẹjọ́ náà o, wọ́n yẹ approximate ẹ o. Tí menstruation yẹn bá wá dá, tí menstruation yẹn bá wá dá síwájú kálùfàjárì ò tó yọ, alùfàjárì kù ìṣẹ́jú 10 ni menstruation dá, pẹ̀lú ògo Ọlọ́run àwẹ̀ ẹjọ́ náà dọ̀ràn èèyàn kò bẹ́ẹ̀. Ṣé yóò kọ́ wá lọ wẹ̀ náà àbí yóò jẹun ní? Rárá, ọ̀rọ̀ àwẹ̀ àtọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ àwẹ̀ àtọ̀rọ̀ oúnjẹ kò papọ̀ mọ́ra wọn. Wá àmàlà sọ́dọ̀, máa jẹun rẹ lọ. Pé ah, ṣé ara dídọ̀tí ní ìwà gbé bẹ̀rẹ̀ Ramadan? Kò ní í ṣe rárá. Mọ́tò lọ ẹ̀sẹ̀ máa wẹ̀. Nínú ṣẹ̀rẹ́ Ìsìláàmù sí ni bó ṣe kù ìṣẹ́jú 10 tó wá sáré wò pé ah, ìṣẹ́jú 10 ló jẹ́ pé a gbọ́dọ̀ lákọkàn sí ọ̀rọ̀ ẹ̀sìn wa. Mùsùlùmí tí ó lákọkàn sí ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀, ẹ̀sìn òfo lásán ni ó gbé níwájú Ọlọ́run. Ọ̀ pàfẹ́tì tó ń ṣe, Ọlọ́run ò ní gba ẹ̀sìn kẹ́ẹ̀bẹ́. O lè sáré dáná nínú ìṣẹ́jú 10 tó kù, ó wá sáré gbé nǹkan kaná láàrin bí 5 minutes. So orí tó ọba ti lè bẹ̀rẹ̀ oúnjẹ, ẹ tún lọ dìyàn mọ́wọ́ àárín ẹ̀yà ẹlẹ́kọ̀ọ́ tẹ ẹni tó wá jókòó rú àárín ìṣẹ́ tí ẹ ń fi ìrún bẹ̀. So orí téèyàn bá bẹ̀rẹ̀ oúnjẹ before kálùfàjárì ò tó yọ, tó ọ bẹ̀rẹ̀ tó ń jẹ ń lọ, tálùfàjárì bá yọ ọmọ lọ́wọ́, má pa oúnjẹ ń tì. Àdífì ànàbí bá kí wa súnà ló mú rọrùn wa, máa jẹ lọ. Wọn bá mọ́ ìdákọ̀ ọ̀run pípé o, torí gbogbo mọ́sálásí, ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí táwọn èèyàn ń pè rún bí wọn ò wulẹ̀ máa sìkò àlùfájàrí o. Ìrun kọ́ mọ̀ dákọ̀ àlùfájàrí ti yọ tipẹ́tipẹ́ kọ́ lómi ò tó máa pèrún o. Àlùfájàrí ní Ọ̀yọ́ mọ̀ bí tí a fi ń pèrún o. Ìwọ lọ́ọ̀lọ́ mọ̀ pé lásìkò sí ìta wà, aago báyìí lálùfájàrí ń jáde. Dàdà ní mọ́sálásí wá fọ́nṣà kọ̀ fọ́nṣà kọ̀ọ̀kan wọ́. Ìlú ṣẹ̀ríà ni wọ́n ti máa dákọ̀ pé tí wọ́n bá pèrún níbi táwọn dàdà ní wọ́n ti mọ ojúṣe wọn, tí wọ́n mọ tí wọ́n gbà níṣẹ́. Ṣùgbọ́n ó kù ìṣẹ́jú 5 lọ bẹ̀rẹ̀ oúnjẹ, ó sì ń jẹ ń lọ, àlùfájàrí sí lùbọ́ bẹ̀, máa jẹ lọ. Ànábì kan ní fast, tètè jẹun tó jẹ, mú mi sí. Ọ yàtọ̀ sí kọ́ bẹ̀rẹ̀ oúnjẹ lẹ́yìn ìgbà tálùfájàrí ti yọ, àlùfájàrí ti pé gẹ́gẹ́ wá ní ọkùn ti láàlẹ́ máa jẹ rárá. Irú rẹ̀ kọ́ ló sì wà máa jẹ lọ lọ́wọ́ ní ọmọ mo ti ń jẹ lọ, sáré máa bá ń kòkì jẹ máa jẹ́lé náà lọ́nà. Rárá o, in tó ń jẹ lọ lànàbí ní ọ parí. Kì wá ṣe pọ́ ṣẹ̀ wá jẹ́ tà ní bàǹgbé tí ìsùnmọ́ bí yìí. Rárá o, in tó ti wà wájú rẹ̀ o, finish ẹ̀. Mo rò kó ti yá bá ààwẹ̀ di ọ̀ranyàn fúnra ẹni tí yọ gbà. Èèyàn dẹ̀ san gbèsè àwẹ̀ tí èèyàn san gbèsè àwẹ̀ téèyàn bá sí kíni o, téèyàn bá já. Ó di méjì nínú àwọn nǹkan tó jẹ́ èèwọ̀. Nínú rẹ̀ ní àfààní Ọlọ́run bẹ̀ lọ, àfìjọ́ kan so rẹ̀ bẹ̀. Gbogbo ojú tó jókòó yìí, Ọlọ́run sì mákàlẹ́ wọ̀ wa. Ọlọ́run jẹ́ á lè débẹ̀ náà. Ṣé bó ru òmú wa? Oru òmú wa, ẹ̀ wọ́n ti lọ rí epo náà ni. Epo Tinubu náà lọ ṣẹlẹ̀ ní ojú kí látàrí wá lórí epo tá ti lò. So obìnrin tó bá já lálàájì, question táwọn èèyàn máa fi ń fẹ́ pàwánu ní Maka. Ó fẹ́ ṣe umura ni, ó fẹ́ ṣe ájì ni. Gbogbo ń tálàájì ń ṣe pátá lóbìnrin náà máa bá ṣe.
Ó nírun ni o, kò nírun o, àyàfi tàwáàfù nìkan. Tàwáàfù nìkan. Gbogbo sí ájì yòókù, ó dò láràfà, ọba àmọ́ nírun. Ó dò ní kiri kan. Ṣùgbọ́n tó bá ti di wípé tàwáàfù, obìnrin ò gbọ́dọ̀ tàwáàfù, ẹnìkan kan ò gbọ́dọ̀ tàwáàfù àtẹni tó bá mọ́. Nígbà yẹn wáyé ṣàrí tiẹ̀ lásìkò sí ájì, yàrá sábà lọ káàbì kànábì bá ní kí ló dé, ó lóun ti ní menstruation àwọn ànábì ní kí wá ní gbogbo tánàlájì bá ń ṣe lọ́wọ́ máa ṣe lẹ́yìn tàwáàfù nìkan. So menstruation yẹn ó dá síwájú kéèyàn tó kú Mákà. Tó bá ti dá, èèyàn lọ tàwáàfù. Tó wá jẹ́ pé kò bá wá dá, ìdájọ́ mi nù téèyàn ti mọ̀ pé ó ní sùúrù, ó yẹ kó dá, kò dá. Nígbà táwọn àfáàǹsì bá ti wálẹ̀, wọ́n ní yọ́ lọ lú wọn, yọ́ padà wá sí tàwáàfù láyé ìgbà tí kìíní ó jìnà síra wọn. Orí ọ̀bọ̀rún dùkú tó rẹ́yọ kan lọ. Bẹ́ẹ̀ ọba lọ ájì lọ́dún tá a fẹ́ bọ́ sí, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, kò lè ná less than ₦8 million. Kò lè ná less than, ní tí ìfẹ́ sọ yẹ ni o, kò lè ná less than ₦8 million. Tí àkówó ń jìnà díẹ̀. So sọ wá dá kéèyàn ná dúró owó káwọn èèyàn tó wá dé kọ́ máa ṣe ìranù káàkiri. Àwọn èèyàn lọ Mákà, wọn ò sì ní ṣiṣẹ́ ájì, fídíò ní ọmọ sí. Gbogbo àsìkò tó yẹ kó iṣẹ́ ijó ẹlẹ́sìn mìíràn ní ọmọ jó. 8 million wọgbó. Yóò débẹ̀, èyí ní ọ̀kọ̀ọ̀kọ̀ lọ kàn. So kí là ń sọ lọ? Tàwáàfù ó di mélòó? Kí là lákọ̀ọ́kọ́? Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin nínú nǹkan tí wọ́n ṣe léèwọ̀ fún ẹni tí ń ṣe menstruation lọ́wọ́, òun náà ni alìjìmá. Ọkùnrin ò gbọ́dọ̀ súnmọ́ ní sísúnmọ́ lọ́kọláya, èèwọ̀. Ó yà bí òye. Eléyìí òun náà, tí Islam bá ní kọkùnrin ọmọ súnmọ́ orí menstruation, wọn ò sọ pé òun àtọkọ rẹ̀ ò lè jọ jẹun pọ̀, wọn ò sọ yí pé wọn ò lè jọ mumi pọ̀, wọn ò sọ pé wọn ò lè jọ sùn lórí bẹ́ẹ̀dì. Nítànàbí sọ fún wa ní pé isna'u kulla shay illa nikah. Ẹ máa báwọn ìyàwó ìṣeré tí máa ń ṣe menstruation lọ́wọ́ lẹ́yìn sexual intercourse nìkan ní ò lè ṣẹlẹ̀. Àwọn Yẹ̀wùdí, àwọn ètí ẹ̀sùn wọ́n èèwà ní rẹ́gbẹ́rẹ́gbẹ́ bí obìnrin bí ẹni pé ẹni ibi ni lọ́dọ̀ ọ̀tí ara Ìsìláàmù ní rárá. Ànàbí a máa báyàwó Aisha ṣeré tí wọ́n jọ máa dìmára wọn, tí wọ́n jọ máa ṣe gbogbo ẹ̀ lẹ́yìn sísúnmọ́ nìkan. Ìgbà wo wá ní ọkọ ó súnmọ́ padà? Òun náà nígbà tí menstruation bá dá. Kí wá láàfin wá mọ̀ pé menstruation dá? Àwọn àfáà ní kanu méjì ni. Ẹ máa gbọ́, tí menstruation bá dá, Ọlọ́run sọ wípé yas'alunaka anil mahid qul huwa adha fa'tazilu nisaa fil mahid. Wọ́n wà bí wà nàbí léèrè nípa menstruation táwọn obìnrin máa ń ṣe o. Qul huwa adha, sọ pé ẹ̀gbin ni o, ẹ̀jẹ̀ yẹn ẹ̀gbin ni. Ẹ yẹ̀bá fáwọn obìnrin láti máa súnmọ́ wọn nígbà tí wọ́n bá ń ṣe menstruation lọ́wọ́. Ọlọ́run ní hatta yatahurna, títí wọ́n ò fi mọ́. Ẹ wá máa gbọ́, títí tí ẹ̀jẹ̀ yóò fi dá. Fa idha tatahharna, tí a bá ti wá mọ́ra, ẹ̀ẹ̀sẹ̀ wà máa súnmọ́ wọn. Sẹ́ni pé condition méjì kìí káà sí wípé kóbìnrin ó sọ pé menstruation ti dá, tí tó bá ti dá sọ́kọ rẹ̀ lè lọ súnmọ́. Àwọn àfáàní tọ́lọ̀ sọ ni pé fa idha tatahharna, tí a bá ti wá lọ mọ́ra, ìlọ mọ́ra bò láti ṣe. Kí láàkọ́ fún mọ̀ pé menstruation dá? Àti sọ tí menstruation fi wá, dídá rẹ̀ ìkànnù méjì ní Ìsìláàmù là kalẹ̀ fa ní tó bá wọ̀ kọ́ wa lọ mọ́ fún lẹ́yìn méjèèjì ọ̀ka wa. Àkọ́kọ́ tí Ìsìláàmù sọ, òun náà ni wípé a máa mọ̀ pẹ̀lú bí ìyàwó Aisha ṣe ṣàlàyé nígbà tánàbí ń kọ́ wọn sallallahu alaihi wasallam. Òun náà ni pé obìnrin tí ń ṣe menstruation lọ́wọ́, tí ẹ̀jẹ̀ yìí bá ti dá, tí ó bá ti rí pupa fẹ́sífẹ́sí kan bí omi tí ó jáde, so àpẹẹrẹ ni nípa pé kí ni o, wípé menstruation yìí ti dá. Ṣùgbọ́n omi yẹn kò tí ì tó lẹ́rìí. Èyàn wà lo mẹ́tọ̀dù kan nínú méjì. Ìkan tí ẹ̀wá ṣe ṣàlàyé ni pé Nǹkan kan jáde bí ètùtù. Tó bá ti lè jáde, kò sí iyèméjì mọ́, menstruation ti dánú. In tó bá rí lẹ́yìn ìgbà náà kìí ṣe menstruation mọ́. Má Jésù ọgọ́ ọbẹ̀ kọ́ máa sọ fún ọ pé ó tún ti dé, ó tó wá fi ìrúnlẹ̀. Ara bí Jésù ti máa ń da omi láàmú nù. Tí ètùtù yẹn bá ti jáde, ó ti dá. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni fífi bí tọ́lẹ́tìrà bí òwú kan sójú ara tí ó bá ti ní stain, ó ti dá. Ìyẹn làwọn àfọ́ onífíkù pè ní àlìjòfú, àwọn àlìjàfú, àlìjàfú. So tí menstruation obìnrin bá wá dá, ọkọ tí ń bá sọ táìmù, ó níbò ní ó ló ti dá, ọkọ wá ní à, èmi ò lè ní sùúrù kọ́ lọ wẹ̀ o. Kí ló bí yóò ṣe? Islam pàmìtì obìnrin, torí pé ọkùnrin yẹn náà ọ̀dá ní nǹkan méjì lọ́lọ́run sọ pé tó bá dá, obìnrin ti mọ́nu, ṣùgbọ́n yóò ṣẹ̀ lọ mọ́ra kẹ́ ẹ tó máa súnmọ́ wọn. Kí wá ní ó ṣẹlẹ̀? Obìnrin lẹ́yìn pé kó fojú ara rẹ̀ nù, ó lè ṣe táyà mọ́mù tàbí kó sálùwàlà, ọkọ lè súnmọ́ ńgbà náà, yóò àlọ́ máa wẹ̀wẹ̀ papọ̀. Ṣe ti gbọ́ mẹ́tọ́dù? Ó lè fòkù kankan yẹn méjì tó bá jẹ́ wípé ojú ń kán àtìláwí. Kí wá làwọn nǹkan lẹ́yìn tí mo dákọ̀ ẹ̀? Adákọ̀ ọ̀run, ààwẹ̀, tàwáàfù àti sísọ. Mẹ́rẹ̀ẹ̀rin òní ó jẹ́ nǹkan tí ó jẹ́ èèwọ̀ fún ní menstruation. Àwọn nǹkan wá ní èsì èèwọ̀ fún. Àkọ́kọ́, díkìrùlá wa qira'atul Qur'an, kó máa rántí Ọlọ́run, kó máa sàsìká. Kèsí èèwọ̀ fún bóòlù ẹ̀kọ́ ó sì máa ṣe menstruation tí ó wà sọ pé torí ẹ̀ lòun ò fi ṣàdúrà mọ́. Àwọn àdúrà sọ̀tánàbí fún wa tí ẹ bá rọ̀ nǹkan lọ lásìkò ìgbà náà yóò mọ́ ọ. Torí pé yẹn èsì èèwọ̀ fún irun wọn náà ò lè kí wọn ò sọ pé ò lè ṣàdúrà. Ẹ gbìyànjú ẹ pọ̀ lẹ́ni tí ó máa ṣàwọn àdúrà pàtàkì jùlọ tí ẹ rí tó bá jẹ mọ́ sọ Islam ọ̀sọ́ wa pé kò sáwọn ẹni bí o. Ìbẹ̀ náà àwọn àdúrà tánàbí kọ́ wa: Allahumma inni as'aluka al-afwa wal-afiya fi dunya wal-akhirah. Allahumma inni as'aluka al-afwa wal-afiya fi dini wa dunyaya wa ali wa mali. Allahumma istur awrati wa amin rawati. Allahumma ihfadni min bayni yadayya wa min khalfi wa an yamini wa an shimali wa min fawqi wa a'udhu bi azamatika an ughtala min tahti. Àdúrà tí mo sọ yìí, téèyàn bá máa ń ṣe mẹ́ta rẹ̀ láàárọ̀ lẹ́yìn àlọ́fàjárì, tó ń ṣe mẹ́ta rẹ̀ lásàlẹ̀, níjọ́ náà àṣàsí kankan ò lè rọ̀. Máa tọ́ka tá a sì máa kà tẹ̀lé mi lẹ́yìn, torí ẹni tí bá ń rí kọ́dọ̀ àtẹ tí bá ń kọ́ ẹ máa gbọ́ tí ok ẹ máa wùlẹ̀ dáyé láàmú ìmọ̀ kàrí máa tú ó lè máa fi rí kọ́ bá torí àsìkò, torí bí tá à ń lọ sí tòun pẹ̀ka díẹ̀. Allahumma, ìwọ ọlọ́, ẹ má bá ń tó pè ẹ má ẹ̀wọ́ máa gbọ́ tẹ́lẹ̀ mi bá ti pè ó lè jẹ́ pé tó ń bá pè gbogbo tó bá pè lẹ́nu ní ọkọ̀ ọlẹ̀ tí àwọn gbogbo alásà nǹkan tí mo sọ. Allahumma, ìwọ ọlọ́, inni as'aluka, èmi ò mọ̀ bí ìwọ Ọlọ́run léèrè, alẹ́ afúwà, àmójúkúrò, wal áfíà, àtàlàáfíà, mo ń bí ọ léèrè àlàáfíà, mo ń bẹ̀rẹ̀ àmójúkúrò látọ̀dọ̀ wọ Ọlọ́run, fi dúníyà, láyé bí kí gbogbo nǹkan ọmọ ọmọ lọ nírọ̀wọ́ rọsẹ̀ kọ́mọ̀sá burú, wal akhirah, níjọ́ ń bá tó kú náà tí ń bá dá ní kìámà, ìjọba rẹ̀ kìámà, Ọlọ́run tí gbogbo tó rọ̀rọ̀wọ́ rọsẹ̀ kí nǹkan déwájú rẹ̀ kó ní lágbájá ó sì àmọ́ òròjọ́ ọmọ bá tiẹ̀ lọ. Ànábì òtún wá rìpítì ẹ̀ padà pé Allahumma, ìwọ Ọlọ́run, inni as'aluka, àní mo tó ń bi ọ́ léèrè, al-afwa, àmójúkò, wal áfíà, àti àlàáfíà, fi dini, nínú ẹ̀sìn mi, wà á ní àti gbogbo ará ilé mi, wà máa ní gbogbo dúkìá mi, àmójúkò, àlàáfíà, kí gbogbo nǹkan mi kó má dà mí láàmú, Allahumma, ìwọ Ọlọ́run, ustur awrati, bá mi pa ìhòòhò mi mọ́, má jà yọra sí mi. Wa amin rawati, gbogbo tí ń pa mi láyà pátá, tí ń pa mi láyà, Ọlọ́run fi mí lọ́kàn balẹ̀ lórí ẹ̀. Allahumma ihfadni, ihfadni, ìwọ Ọlọ́run ṣọ́ mi, min bayni yadayya, níwájú mi, ṣọ́ mi wájú. Wa min khalfi, ṣọ́ mi lẹ́yìn. Gbogbo ọ̀tá tó lè gbọ́wájú yọ, máa ṣọ́ mi bẹ̀. Ọ̀tá tó lè gbẹ̀yìn yọ, ṣọ́ mi bẹ̀. Wà á ń yẹ̀ mí ní ọ̀tún mi, máa gbọ̀tún ṣọ́ mi. Wà á ń ṣì máa ní máa ṣọ́ mi lósì. Wà mí fáwọ́kì, ṣọ́ mi látòkè, gbogbo sọ̀wọ́ lọ. Wá àwúdù bí àgọ̀mọ́tíkà, ànímò tó ń fi títóbi ìwọ ọlọ́ mo fi ń wọ́sọ̀, an òkútàálà, an òkútàálà mi ta tí nípa kí wọ́n tó jí mi bù láti ìsàlẹ̀. Kí n sọ jíjí bù? Kí wọ́n yẹ́lẹ̀ fún yàn. Tó o bá ti ṣe wọ́n ní àwọn fámìlì kan jà sílẹ̀, wọ́n lè má débẹ̀ ọ̀ọ́kọ̀ wọ bẹ̀ntẹ́ nìkan mo rò pé wéde pé tí mo tàṣíkàrù láàárọ̀ ọ̀ torí rẹ̀ kò sí nǹkan kan. Ǹjẹ́ yẹn nǹkan lẹ̀ tó ọmọ ọgbàbẹ̀ kọjá kò sí nǹkan kan. Ṣé mọ̀ pé ẹni tí ń ṣe mẹ́sẹ̀lẹ̀ ló ti gbọ́ pé òun ò lè ṣàdúrà, àdúrà yìí lásán bó ṣe rọ àdó yìí, mẹ́ta rẹ̀ láàárọ̀, mẹ́ta rẹ̀ lásàlẹ̀, àṣàṣì kẹ́kọ̀ọ́ ò ní rán yẹn. Nígbà Ọlọ́run fún alágbára bá ọwọ́ ṣe mẹ́sẹ̀lẹ̀ lọ́wọ́, oní wọ́n ti ní kò sí ìrun. Wọ́n ní wà kìrọ́tù ní Qur'an, inú tó ní mẹ́sẹ̀lẹ̀ ní sí ní kó lè tìlàwà Kùránì, àwọn ayé àṣọ tó wà nù Kùránì, kúlẹ̀ àwùsù kìíní kejì ó rẹ̀ ká tó ọbẹ̀ fi wá sọ, kìí ṣe pé ọbẹ̀ tìlàwà pé ẹmọ fẹ́ máa tìlàwà Kùránì rárá. Ọmọ kúlẹ̀ àwùsù kìíní kejì ká láàárọ̀, mẹ́ta rẹ̀ àṣálẹ́ ká mọ́, torí pé òun ṣe mẹ́sẹ̀lẹ̀ lọ́wọ́. Ìwọ lọ́mọ kó ò lè téèyàn. Ẹ dákun, kí n mọ ní láyé táyé lé mi. Èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ wọ́n lé kálukú wá kì. Ayatul Kursi, aráyà Kùránì ni, máa kà á, áyà sọ ni. Mọ́ nítorí ká ìsinmi mo ti ṣe mẹ́sẹ̀sẹ̀ lọ́wọ́, àsìkò ìgbà náà níṣẹ́ máa ń dà lára obìnrin jù. Inú rẹ̀ ni kóbìnrin ó forí kalẹ̀ tó bá gbọ́ ayatu sẹ́gídà, àbí wọ́n fún ní ròdùnú, irú tí mo sọ lẹ́ẹ̀kan, obìnrin lè síbẹ̀, wọ́n fún ní ròdùnú pápù sí mọ́síná, ó lè síbẹ̀. Inú rẹ̀ òun náà ni kóbìnrin ó lọ yídì, ẹ tí ò ní ìrun kó lọ yídì, ó lè wá yídì kò ní kírun ni. Ẹ̀yin obìnrin wà tó kalẹ̀ ń jọ yídì wọn ké ẹ̀rọ lọ àbáyé dáná lọ, iná òsì wo lọ ń dá ṣé wọ́n lẹ́yìn wa máa dé nǹkan ni. Kálukú ọjọ́ lọ yídì. Islam fẹ́ ká fi ìdùnnú hàn àtẹ̀túnú àti ojú ònírun tó bá lásìkò oorun, ẹ̀yin obìnrin tẹ̀ nírun ẹ̀rọ àgọ́ ẹ̀yìn ọ̀tá àwọn obìnrin ẹgbẹ́ yín ní ọmọ yìí pé ẹ̀ nírun sọ́pọ̀ ìfẹ́ mọ̀ sáàtò láàrin yín ni. Àtijọ́ pàdé yídì, everybody lọ́jọ́ ń dunnú. Iná ló jẹ́ pé yídì wa wọ́n fẹ́ káyé tèkí kì í sásìkò tó máa dáná gẹ. Kálukú náà kí ìdì padà lé àwọn tó kí yídì tí wọ́n ń wéṣì àsìkò wọn. Ìgbà táwọn bá ṣe lọ wọ́n ti ń dáná, ẹ̀yọ́ ti máa jẹun tó dé. Ọmọ rí pé ìrọ̀rùn ní súnà. Nínú rẹ̀, sóbìnrin tí ò nírun só lè gbákùrà nímọ̀ mushaf? Ọ̀tọ̀ ní títìlà wà, ọ̀tọ̀ ní gbígbámú. Apá kan àfáà ní kò lè gbámú, apá kan ló lè gbámú. Ṣùgbọ́n tó bá ní bùkátà sí, kì í kàn ṣe pé yóò kàn máa lọ bẹ̀. Ìfẹ́ ká lọ síbi ọ̀rọ̀ kìláàfù yẹn, yóò kàn máa lọ bẹ̀. Tó bá ní bùkátà sí, ó lè mú. Kì wá ti pọ́ bí máa tìláwà pé kọ́kàn sí tí bùkátà ọmọ kí ó ní ọfẹ́ gba kí ó ọfẹ́ rántí àyà kan bẹ̀, ó lè gbé. Kì í sọ̀rọ̀ pé àyà àwọn kan ní júùsì òní ṣé júùsì èsì Kùránì ẹ tẹ́ bá ti jáwé kan kó ń bẹ̀ kò í sojú mọ́ camouflage ilẹ̀ Yorùbá lélẹ́yìn. Sóbìnrin tí ò nírun lè wọ mosque? Ó lè wọ̀. Àwọn kan ní ò lè wọ̀, ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀, ṣùgbọ́n lè wọ̀ mosque. Kàn ṣe ibi tóbìnrin tí ò nírun ó ti lọ máa jókòó kalẹ̀ ni. Tí bùkà ànábì fẹ́ràn ìyàwó Aisha yìí pé Aisha ló bá mú nǹkan wá ní mọ́ṣáláṣí. Aisha wá ní à ìmọ̀ nírun. Ànábì ní ṣe ọwọ́ rẹ̀ ní menstruation rẹ̀ wà ní. Tí mo fẹ́ lọ ọbẹ̀ ọbẹ̀ bá mú nǹkan ẹlòmíì ìsẹ́ni tó bá jókòó ń ta, ó lè má gbọ́ wá sí tẹ́rẹ́ ṣe wọlé.
Torí pé òní ọgbọ́n wà sí tó bá lọ ọ́nú máa sí ó ṣe tán òní jókòó kalẹ̀ kó bẹ̀. Yorùbá mi ò tí yé wa báyìí. So àwọn nǹkan yìí òun ni ní ṣókí kí n sáré bọ́ síbi ẹlẹ́ẹ̀kejì pápápá kí n kó papọ̀ mọ́ra wọn. Bákan náà, sí ẹ̀mọ̀ pé mo ti sọ eléyìí tẹ́lẹ̀ pé obìnrin ó lè dáná fọ́kọ rẹ̀ o? Kí sẹ́gbọ́n sọ pé wọ́n ti níta bá ń ṣe menstruation lọ́mọ́lá lè dáná, ẹni ìyá lèèyàn fẹ́ yà wọn. Istihadọ̀, ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá tàbí àdá àwọ̀, ẹ̀jẹ̀ kejì náà àti multi menstruation níwọ̀n bá díẹ̀ bá torí àsìkò. Ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá tàbí àdá àwọ̀, àbí àwọ̀ ọ̀dá, ìwó lọ́lọ́, àwọ̀ ọ̀dá ni ókè. Ẹ̀jẹ̀ èṣù máa ń jẹ́ ọ wá sọ́dọ̀ obìnrin láti lè bá fi ba nǹkan jẹ́ mọ́ lọ́wọ́. Kò ní mọ̀ ṣé ẹ̀jẹ̀ menstruation ní àbí ìṣẹ́jẹ̀ menstruation. Àwọn àfáà ní kí ní ìdájọ́ rẹ̀? Wọ́n ní obìnrin tó bá ṣẹlẹ̀ sí inú ó dìtà ní ìdájọ́. Àkọ́kọ́, ìran obìnrin mẹ́ta ní máa ń ṣe menstruation gan already. Ìran alákọ̀ọ́kọ́ ní obìnrin ní obìnrin tó mọ iye ọjọ́ tí fi máa ń ṣe menstruation àtàsìkò tí fi máa ń ṣe àwọn kanu. Tó bá jẹ́rú obìnrin bẹ́ẹ̀, ó ti mọ iye ọjọ́ tí máa fi ṣèkòjọ́ 3 ló máa ń lò. Ẹ̀jẹ̀ míì tó bá wá lẹ́yìn ìgbà náà, yọ̀rọ̀ kìkì ìṣẹ́jẹ̀ menstruation, nǹkan míì lò, bóyá ó lọ sí family planning ló yíwọ́ mọ́ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́sí family planning tó yíwọ́ mọ́ yín lọ́wọ́, táwọn ẹ̀jẹ̀ ajá bá jáde, ọ̀pọ̀lọpọ̀ wà ní kírun lásìkò ìgbà náà, ọ̀daràn yóò lòun fi ìrúnlẹ̀, ó ti jẹ gbèsè. Ẹlòmíì lanu pé ha, ẹlòmíì họ rí pé yé ẹ bá ní nǹkan jẹ yín lórí ni ọ̀rọ̀ bá yín ni wá sí ya ni ó dé níbà. Obìnrin wọn lóbìnrin míì lè wà tí yóò mọ ìyàtọ̀ ẹ̀jẹ̀ méjèèjì, ọmọ ìyàtọ̀, ó dẹ́jẹ̀ menstruation mọ̀, ó dẹ́jẹ̀ tí ìṣe menstruation mọ̀. Wọ́n nírú ẹni o, tí ẹ̀jẹ̀ bá ti kọjá kínní, tó bá yẹ ẹ̀jẹ̀ méjèèjì wò, yóò rí pé eléyìí ṣẹ̀jẹ̀ menstruation, eléyìí ẹ̀jẹ̀ menstruation ni. Tó bá ti mọ̀ kí ṣẹ̀jẹ̀ menstruation, ìṣe àádọ́rùn kọ́ máa bá jọ sílẹ̀ lọ. Oníṣẹ́ àádọ́rùn máa kírun bẹ́jẹ̀ sí ń jáde lára rẹ̀, yóò máa gbà àwẹ̀, ọkọ rẹ̀ ó máa súnmọ́. Ṣẹ́jú bó ṣe yàtọ̀, òun yàtọ̀ sí haidọ̀. Ṣùgbọ́n kí ni títí ẹni pé tó bá fẹ́ máa kírun kọ̀ọ̀kan, yóò lọ máa ṣe àlùwàlá fúnrun kọ̀ọ̀kan. Àlùwàlá wọn bá mọ́ ti ìjà, kì í ṣe pé yóò lọ máa wẹ̀, yóò máa fojú ara nù, yóò sì máa ṣàlùwàlá fúnrun kọ̀ọ̀kan. Wàhálà tó kó rẹ̀ sínú, kò ní fi ìrun lẹ̀ o. Wọ́n lẹ́ni kẹta, ẹni kẹta ó lé bóyá ọmọ èké ni, àbí nígbà tí ó ti ẹ̀ bẹ̀rẹ̀ àdánwò lọ́kọ́ dé bá tiẹ̀, tàbí kìí tiẹ̀ sọ méke, owó ọmọ yàtọ̀, kọ̀mọ̀ kankan, kọ̀mọ́jọ́ tí fi ṣe gan nígbẹ̀rẹ̀ tí wọ́n ṣe kò tiẹ̀ yé mi. Tí ẹ ti ṣe ní oṣù ó ní wọ̀n mọ́. Níjọ́ alẹ́ lẹ́jẹ̀ ti jẹ́ ó ti lọ bí ìjẹjẹ báyìí, kò tiẹ̀ yé mi mọ́. Níjọ́ mẹ́lẹ̀ fi máa ṣe èmi ọmọ èmi ẹ̀kọ́ bí ara sí ọmọ wa ọwa tí àbáwọ̀ ẹ̀dá kan bẹ̀rẹ̀ ẹ̀sà àti mọ̀rú wọn. Má sọ fún wọn rọ̀ mí àpò ó tutù díẹ̀. Wọ́n ní tó bá jẹ́ irú àwọn ẹni bá ní irú àwọn eléyàn, ní tí ó ṣẹlẹ̀ ni wípé a lọ wò pé láwùjọ wọn, ọjọ́ mélòó ló kọ́mọ̀ táwọn òbí máa ń lò àwùjọ wọn. Ẹ máa gbọ́, wọn ò sọ ti dọ̀dọ̀ yín. Àwùjọ bírú obìnrin bá wà, àbí inú fámìlì wọn, àbí sọmọdọ́ ti ìyá rẹ̀ kó gbèdàjọ́ rẹ̀ lójú àwọn fámìlì rẹ̀, àǹtí rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, ìyá rẹ̀, torí pé kò mọjọ́ kankan. Tó bá ti yọ ọjọ́ tí ẹ máa ń lò, ìjọ tó ṣẹ́kù istihadọ̀ ni, ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá ni. Ṣé wá rí tí ẹ̀jẹ̀ menstruation bá dá, tá a fẹ́ wẹ̀wẹ̀ rẹ̀, òun yàtọ̀ sí wẹ̀ jẹ́nàbà. Ó yẹ kí n pàkíyèsí ilé náà. Èyí tó dáa jù, tó fẹsẹ̀ múlẹ̀ jù ni pé tóbìnrin bá fẹ́ wẹ̀wẹ̀ menstruation, yóò tú irun rẹ̀. Tí menstruation bá dá, tí jẹ́nàbà nìkan la ìtúnu tá a fi máa ń wẹ̀.
Torí pé ìnira ń bẹ ń bẹ. Ẹ̀ẹ̀kan lóṣù tó bá jẹ́ pé tí ń ṣe lóṣooṣù ni. Ẹlòmíì sì ń ṣe menstruation rẹ̀ lẹ́ẹ̀mejì lóṣù, kì í ṣe pé dandan kó jẹ́ ẹ̀ẹ̀kan lóṣù. Ẹlòmíì ẹ̀ẹ̀kan láàrin oṣù 3. So ìyẹn rọrùn. Tí ẹ bá ní kó máa tún rẹ̀ lẹ́ẹ̀kan náà láàrin oṣù, kó máa fi di irun míì, gbogbo à ń fi irun kúrùn kankan kódà bí irun tó táwọn ìyá wulẹ̀ máa ń dì. Irun dídì nǹkan ní máa ń beautify omi. Ìgbà táwọn school, àwọn ọmọ obìnrin Christian tájọ́ máa wà ní class, wọ́n máa ń sọ fún wa pé olóòórùn lọ̀pọ̀lọpọ̀ yìí. Nígbà tí irun tí wọ́n bá ṣe o, torí bá wọn gbà mí wọ́n àmọ́ sí àì tó tí máa jókòó lọ́nà ẹgbẹ́ lórí máa ṣe ń bọ̀ wá kí kágó kìbọ̀ lórí. Wọ́n ti rán orí tí máa ní sórí tí máa fún wọn rán orí fún yẹn, ìwọ́n tó lẹ́nu ni wọ́n ti rán orí fún ọ. Wọ́n ní wọn gbọ́dọ̀ fún mi kàn yáà máa hàn ẹ̀wò tí wèrè tó fi ṣe rẹ̀. Ẹ̀fẹ̀ kan máa di irun yín kí la kò sí. Irun tó mi bá dì àwọn máa fáìn o. So bó sì wá dirun náà sọ wá burú jù kó ní kọ́ máa tú gbẹ́lẹ̀ méjì ní oṣù, 15 15 days. Àsìkò tó fi ṣe menstruation túrun ìlú òfin wẹ̀wẹ̀ menstruation, torí pé wẹ̀ menstruation òun máa ń rí kò ayé akóbìnrin ọ̀wẹ̀ kọ́ mẹ́gẹ́, kódà tí ó tún fi ọṣẹ gbojú ara. Islam ẹ̀sìn ìmọ́tótó ni. Ẹni tí bá ń rùn òun lọ́wọ́ bí ó ti gbóòórùn wà. Ẹ̀sìn ìmọ́tótó lẹ̀sìn wa. Kódà ibi Ọlọ́run ti ní kí ẹ̀sìn yóò pilẹ̀ nílùú ànàbì, béèyàn bá débẹ̀ ní Mẹ́kà àti Mọ̀dínà, èèyàn ọmọ mọ̀ yìí pé bára Amẹ́ríkà, kódà ibi ọba rí o ti wá, tó bá dé Saudi, ẹnu anybody ọgbà kó ní wọn ò tiẹ̀ ní tì bí wà lẹ́ òǹgọ́rọ̀ òkè ah neatness bíi tó wá lé kínkà. Àwọn aráàlú èbó gan wọ́n máa ń bá òkú Saudi ah neatness bíi tó lé kínkà. Bá a ṣe jókòó yìí, wọ́n lè ti fọ mọ́sálásí tẹ̀ mẹ́rin, máa ṣe tí ọmọ fọ̀ tí ọmọ gbẹ́ lójú ẹsẹ̀. Bẹ́ẹ̀ ṣe jókòó, wọ́n ti máa lé káàkiri. Àwọn èèyàn ráàlè dúró máa ní àrùn pé ooo, ṣé bí ẹ ti fọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ tó máa rọra ń dìgìdì báyìí, máa ṣe òtún máa kọ̀ bọ̀, yóò tún nulẹ̀ bẹ́ẹ̀. Òun ní bó yí nulẹ̀ lẹ́ẹ̀kan tó ń yí lọ tó yí bọ̀ ara rẹ̀ àdọ̀tí kan. Èyí á máa lo sọ ọjọ́ 6 ní Saudi, kò ní kò sí eruku, kò sí kankan. Ó tún máa wò ké nígbà tó ní sweat, ọkàn máa wò ké kí ni ọ̀dọ̀tí bó ṣe ń wọlé ní ẹ̀ ń fi pẹ̀fúmù sí ọ nẹ́sí gbogbo ẹ̀. Kàábà táwọn èèyàn táwọn àbúbá ẹ̀, wọ́n tún máa fi pẹ̀fúmù rálá, wọ́n máa fún mi nù, wọ́n máa fi pẹ̀fúmù rálá bí ẹ ṣe ń ṣe tó òórùn gidi ẹ̀ ní gbọ́dọ̀ ọbú. Tẹ́lòmíì ìjáàbù tẹ́lòmíì lò ó ti lu mọ́gò, yóò tó wá kákóró mójú, yóò àwọn báàsì tẹ̀lé lẹ́yìn. Kì í ṣe pé kéèyàn láṣọ pọ̀, Islam ló ní neatness. Kọ́ wá dúlẹ̀ dá àwọn èèyàn táwọn èèyàn sábà fọ́ bonu lórí ìrọ̀rùn òkè ẹlòmíì ò lè kúrẹ́ ní òkè ní àwọn òwúrọ̀ àti àfẹ́ parí wọn. So ẹ tún níbi tí haidọ̀, ṣùgbọ́n menstruation ẹ̀ ibi tí jánábà, àwọn àfà kò sẹ́rì pé yóò tún ọmọ wẹ̀ bẹ́ẹ̀, torí pé òun nínira lọ́tẹ́ bá ní kóbìnrin ọ̀rọ̀ máa tún. Wọ́n súnmọ́ láàárọ̀ kó tún, ó tún dé lọ́sàn ọkọ ló tó yá tí yóò tún tún náà, ó tún dalẹ́, ó tún dá ṣùgbọ́n àjọ kejì. Ṣe mọ̀ pé kò wulẹ̀ ní ṣe orúmọ́ yọ́kàn máa fárí ni. So èyàn bá sẹ́rí ìsìhádọ̀ kìí sórí ibú o. Ìsìhádọ̀ yìí sórí ibú, ìyẹn wà ní kó òfin rúlẹ̀. Ẹ jẹ́ sáré fún wa ní àǹfààní kí n fi kẹta yìí parí rẹ̀. Àwọn tí lójú ayé Ànàbí sallallahu alaihi wasallam, àwọn tí wọ́n àìsàn bẹ́ẹ̀ ń ṣe ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá yẹn tí ń ṣe, obìnrin mẹ́sàn-án níbẹ̀ lójú ayé Ànàbí tí wọ́n àìsàn bá ń ṣe. Alákọ̀ọ́kọ́ wọn òun ni Fatima bintu Abi Hubaysh, orúkọ rẹ̀ nu Fatima bintu Abi Hubaysh, ìkànnú àwọn ìyàwó àwọn sàbẹ̀ ni onírú àìsàn. Hamnatu bintu Jahsh onírú àìsàn yẹn. Umu Habiba bintu Jahsh tó jẹ́ ìyàwó Ànàbí gẹ́gẹ́ onírú àìsàn, ìkànnú àwọn ìyàwó Ànàbí ni Umu Habiba bintu Jahsh. Sauda ìyàwó Ànàbí bintu Zam'a onírú àìsàn yẹn, ó di mẹ́rin. Ìyàwó fẹ́ pé ìyàwó Ànàbí méjì lónírú àìsàn. Àìsàn wo? Àwọ̀dà. Sahalatu bintu Suhail òun náà ni. Asma'u bintu Umais òun náà ni. Zainabu bintu Umi Salama, ọmọ Umu Salama kan bẹ tí a ń pè ní Zainab, tí èsà nàbí ló bí fún, òun náà ní irú àìsàn yẹn.
Asma bintu Marithad al-Harithiyya, òun náà ni, àti Badiya bintu Goilan, òun náà ni. So àwọn tí ẹni rọ àìsàn nù, ẹ̀jẹ̀ ti bímọ ẹ̀hẹ́n kọ wá sí ọjọ́ kan gbòógì lọ́dọ̀ àwọn àáfà kọ̀sẹ́rì fún pé iye ọjọ́ báyìí ní ọjọ́ tí ó kéré fún tí ẹ̀ gbọ́dọ̀ fi ṣe menstruation. Kò sì sí ọjọ́ kan tó pọ̀ jù, èèyàn bá máa lo 20 days, ó lè jẹ́ kí bọ́lọ̀ ń ṣe dànù. Kò sí jẹ́ pé tó bá ti tẹ́jẹ̀ bá ti kọjá 50 days máa kírun lọ, irọ́ ni o. Ẹni ó lè lo 20 days wà, bọ́lọ̀ ń ṣe dání. Tó bá ti ń jẹ́ pé ẹ̀jẹ̀ menstruation ni, kò sí sọjọ́ kan tó kéré pé ah, ó sì á sọ pé ìjọ kan ló fi ṣe menstruation. Menstruation sì ni ìkan ló jẹ́ nínú àpẹẹrẹ mẹ́rin tá a fi máa ń mọ̀ pé obìnrin ti bàlágà. Àpẹẹrẹ mẹ́rin láti mọ̀ pọ́nmọ́ bàlágà tí ìwọ̀ ẹ̀sìn tó ti di ọ̀ranyàn fún. Àpẹẹrẹ àkọ́kọ́ ni kó ṣe menstruation. Àpẹẹrẹ ẹ̀kejì òun ni eléyìí ọkọkùnrin àtobìnrin sínú, ẹni tó bá ti tírun abẹ́rẹ́ bá ti léwu, kò bá ṣe menstruation, kò bá má ṣe menstruation, ó ti bàlágà. Ẹlẹ́ẹ̀kẹta, tí sperm bá ti ń jáde lára ọkùnrin, àbòbìnrin náà sùn ọ́làlà pọ́kùnrin súnmọ́ lójú oorun, tí nǹkan sì jáde lára rẹ̀, obìnrin ó ti bàlágà, kò bá má ti máa ṣe menstruation. Tí kankan náà àwọn àmì yóò bá wá jáde, ó jáde o, kò jáde o, téèyàn bá ilé pé 15 years, àtọkùnrin àtóbi, ìdájọ́ ẹ̀sìn ti di ọ̀ranyàn fún. Ilẹ̀ lè jágbe máa kórí bí ajá wa rú kórí kwákwá, kọ́ máa sọ pé àwọn ọmọ ti dàgbà bó ṣe wà àǹtí rẹ ni o, ilẹ̀ lọ́kàn jágbe mọ́ o. So wọ́n ní ó ti tó 17 years máa kò sí menstruation, ó ti bàlágà o. Kì í ṣe ká máa sọ kẹ́ máa bójú ọmọ èké wo rárá o. Ẹ̀jẹ̀ bímọ àti mọ̀ tí máa ń mú òun wá tóbìnrin bá ti bímọ, kọ̀ wá sí jọ́kan pé jọ́kan ló kéré láti lè dá. Ṣùgbọ́n làwọn àfáà sọ ti ẹ̀ pé lẹ́yìn 40 days, ọpẹ́ tán ní 40 days. Ẹlòmíì ìjọ kẹta yóò ti dá, ẹlòmíì ìjọ kẹrin, ẹlòmíì ọ̀sẹ̀ kan. So ẹ̀jẹ̀ náà tó bá ń jáde, tó bá jẹ́jẹ́ ìbímọ yẹn, òun náà obìnrin ò ní kírun, kò ní gbáwẹ̀, kò ní tàwà. Àwọn nǹkan tá a sọ pé ó wà fún ní haidọ̀ yẹn ńlọ́wà fún náà. So ọ jẹ́ ṣókí tá a lè sọ torí àsìkò wa. Àfààní ọlọ́m̀bẹ́lọ́ àfìjọ́ kan so rẹ̀ àfibẹ́ kọ́lọ̀ kó sí wálẹ̀ tí yóò mọ òdodo lódodo tí yóò sì lè tẹ̀lé, tí ó sì mẹ́ tí yóò lè jìnà sí rọ́, tí ó máa rọ́ nírọ́ tí ó sì lè jìnà sí. Nínú àwọn àdúrà màá fún aládùúrà kan sí lẹ́yìn tá a ti fún wa, ká máa ṣe é pọ̀ torí irú àsìkò tá a wà ẹ́. So gbogbo tá a ní ìdìtú protection látọ̀dọ̀ Ọlọ́run lẹ́yìn tá a fún wa lánàá tá a ní ká máa ṣe láti máa fi wà ní Ọlọ́run. So eléyìí ká máa wí tẹ̀lé mi: A'udhu bi wajhillahil karim.
أعوذ بوجه الله الكريم.
Torí àwọn tá a bá ń kọ́ bá, a'udhu bi wajhillahil karim.
أعوذ بوجه الله الكريم.
Wa asma'ihi al-husna.
وأسمائه الحسنى.
Ma alimtu minha.
ما علمت منها.
Wa ma lam a'lam.
وما لم أعلم.
Sáàrin kọlọ́lá náà kò tí ì parí ẹ̀sìn bá nǹkan rìkọ́dù ẹ̀. Wàkàlìmátìhí àtàmàt.
وكلماته التامات.
Allati.
التي.
La yujawizuhunna.
لا يجاوزهن.
Barrun.
بر.
Wala fajir.
ولا فاجر.
Fil ardi.
في الأرض.
Wala fis sama.
ولا في السماء.
Min sharri.
من شر.
Ma khalaqa.
ما خلق.
Wa dhara'a.
وذرأ.
Wa bara'a.
وبرأ.
Wa min sharri.
ومن شر.
Ma yanzilu.
ما ينزل.
Minas sama'i.
من السماء.
Wa min sharri.
ومن شر.
Ma ya'ruju.
ما يعرج.
Fiha.
فيها.
Wa min sharri.
ومن شر.
Ma yakhruju.
ما يخرج.
Min al-ardi.
من الأرض.
Wa min sharri.
ومن شر.
Ma yanzilu.
ما ينزل.
Fiha.
فيها.
Wa min sharri.
ومن شر.
Fitnati al-layl.
فتنة الليل.
Wan-nahar.
والنهار.
Wa min sharri.
ومن شر.
Kulli tariqin.
كل طارق.
Illa tariqan.
إلا طارقا.
Yatruku bi khayr.
يترك بخير.
Ya Rahman.
يا رحمن.
Kò jù bá ń lọ. Ẹni tó bá ládùúgbà yìí, ó pọ̀ jù, ó gùn jù, ẹni ọlọ́mọ pọ̀pọ̀. So wọ́n kọ́ fọ awẹ́ 10 fẹ́lòmíì tí ó sì há orí. Ẹjẹ́ akọ́ tẹ́lẹ̀dúrà tẹ́ bá ń ṣe tẹ́ ti kọ́lẹ̀ tẹ́ ń ṣe gbogbo gbà, yóò padà lẹ̀mọ́ yín lórí bí fátí àṣẹ lẹ̀mọ́ yín lórí. Tá a bá ń gbèrú tá à ń ṣàdúrà yìí láàárọ̀ tá à ń ṣe lálẹ́, ọkàn ọ̀hún kó balẹ̀ pé tó bá ṣẹlẹ̀ sí a kì í ṣẹ̀dá kan ni. Dánìkan bá sì ń lérí, ọkàn ó balẹ̀. Gbogbo ọ̀nà táburú máa ń gbà wà làdúrà yìí ti kó sínú. Ké kí n má ra burú, ẹ á máa gbọ́ lẹ́ẹ̀kan sí. A'udhu biwajhillah. Ẹ máa wí tẹ̀lé mi. A'udhu biwajhillah.
أعوذ بوجه الله.
Al-karim.
الكريم.
Wa asma'ihi.
وأسمائه.
Al-husna.
الحسنى.
Ma alimtu minha.
ما علمت منها.
Wa ma lam a'lam.
وما لم أعلم.
Wa kalimatihi.
وكلماته.
Wa kalimatihi.
وكلماته.
At-tammat.
التامات.
Allati.
التي.
La yujawizuhunna.
لا يجاوزهن.
Barrun.
بر.
Wala fajir.
ولا فاجر.
Fil ardi.
في الأرض.
Wala fis sama.
ولا في السماء.
Min sharri.
من شر.
Ma khalaqa.
ما خلق.
Wa dhara'a.
وذرأ.
Wa bara'a.
وبرأ.
Wa min sharri.
ومن شر.
Ma yanzilu.
ما ينزل.
Minas sama'i.
من السماء.
Wa min sharri.
ومن شر.
Ma ya'ruju.
ما يعرج.
Àyìn ní bẹ́ẹ̀ yẹn o. Ma ya'ruju.
ما يعرج.
Fiha.
فيها.
Wa min sharri.
ومن شر.
Ma yakhruju.
ما يخرج.
Eléyìí yàtọ̀ síta lákọ̀ọ́kọ́, yakhruju lélẹ̀ kh. Àbí sí náà ni? Ok. Wa min sharri.
ومن شر.
Ma yakhruju.
ما يخرج.
Min al-ardi.
من الأرض.
Wa min sharri.
ومن شر.
Ma yanzilu.
ما ينزل.
Fiha.
فيها.
Wa min sharri.
ومن شر.
Fitnati al-layl.
فتنة الليل.
Wan-nahar.
والنهار.
Wa min sharri.
ومن شر.
Kulli tariqin.
كل طارق.
Illa tariqan.
إلا طارقا.
Yatruku.
يترك.
Bi khairin.
بخير.
Ya Rahman.
يا رحمن.
Náà kò jù bá ń lọ. So ibi tí a ti dúró náà, a gba ìbéèrè. Àwa náà nínú ìbéèrè tí wọ́n fẹ́ béèrè àti béèrè béèrè ọkàn. Ẹni tó bá ti gbà béèrè ọgbẹ́bùn ni. So bíbéèrè máa ṣe sí. Ẹ̀hẹ́n. So kọ́lọ̀ kọ́ sànà wáyá. Ṣé ìbéèrè wọn ti kọ́ rántí àbí? Ọ̀ya.
Ìbéèrè tó wà pé wọ́n ní ṣé ó tọ́ súnà kí ẹgbẹ́ àmà ṣe ní ti ẹgbẹ́?
Irú ẹgbẹ́ wo? Tó wá jẹ́ pé ẹgbẹ́ àjẹ́ ni kódà. Tó wá jẹ́ pé tèmèrè kódà. Tó wá jẹ́ pé ẹgbẹ́ kí lọ kó ṣe kódà. Tó wá jẹ́ pé ẹgbẹ́ àwọn ẹlẹ́à association of kìnìkan kódà. Irú ẹgbẹ́ wo lọ fẹ́ sí? Tó wá jẹ́ pé ẹgbẹ́ ọjà tí ń tà ní kódà. Ẹ máa gbọ́, sẹ́rí ẹ̀yin lẹ́ máa da yín làmú o. Fọ́lọ́ntì lẹ́gbẹ́ ọjà tẹ̀ ń ṣe o. Àìní kílé ni. Ìgbà tí àwọn kan láwọn wà sọ́dọ̀ wa pé wọ́n fẹ́ mú ẹlẹ́yà pé ọba wọn ṣe mítìn kìíní, tí bá bí dáa kọ́ máa bọ̀. Ìjẹ́ bá bí dáa ẹlòmí ọ̀dọ̀ ẹ̀wọ̀n. So bóyá ọmọ kì í túmọ̀ pé tó bá ní kí bọ́ sí pẹ́ tí bàbá ọ̀sẹ̀ pẹ́ ṣe bí òun ní ìníjàǹfààní ẹgbẹ́ òní fọ́lọ́ntì ní náà. Nítorí ó lè fi wà recognize lọ́dọ̀ ìjọba, lọ register business rẹ lọ sọ́dà CAC lọ́ba tán. So kí ló Ọlọ́run ṣàánú wa.
Àmín. Wọ́n ní ẹni tó wà nínú àdánwò fún àìmọye.
Ṣùgbọ́n tá a pé cooperative láàrin ara yín, mi tí ẹsẹ̀ já kóra wa jọ, ẹ̀hẹ́n, nǹkan tó gbà rárá ní lórí náà. Pé àfẹ́ gbowó èlé ẹ̀yà náà máa dájọ́, ẹ̀hẹ́n, ìyẹn ò yàtọ̀. Ṣùgbọ́n máa ṣe ìyàsúlẹ̀ sínàwó. Ṣé màmí wà bẹ́ẹ̀? Ọ̀yá jà ní.
Wọ́n lẹ́ni tó wà ní àdánwò fún ìgbà tó pẹ́, ó tún wá fi ẹnu wíwìkúwìí sínú ayé ara rẹ̀. Ẹni yẹn ò sì lè jáde mọ́, kí ni kẹ́ni yẹn ó ṣe láti bọ́ ní àdánwò náà?
Ọlọ́run ṣàánú rẹ̀. Kọ́ máa bẹ́lọ̀ náà ni.
Ó sì lè túbá.
So kọ́ máa sọ pé la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Àdúrà yẹn, àdúrà tí yẹn bá bá rẹ̀ ní àdánwò tó bá lágbára ni. La ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Tó yẹn bá tún bá dọ́dọ̀ lọ́n tó tọ́ tí sì ń sọ gbólóhùn, èyàn ò rí kí ọlọ́. La ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin.
Wọ́n ní ìforíkanlẹ̀ ẹ̀tọ́ pẹ́tẹ́ sọ kí ni yóò wù bẹ́ẹ̀.
Ìforíkalẹ̀ tọpẹ́ tá a sọ pé báyà ń fa nílò pé àbò ní masina tí wọ́n wá dùn, torí mo ní pé tó lè dùn mọ́ inú jù. So kò sí tí yóò fún àjò pé ẹ máa dúpẹ́ fọlọ́ náà, alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Ní tó bá ti wù lógbóló ọpẹ́, kò sí àsìkárù kan special níbẹ̀. Lọ́lọ́run sí wọn, ah Ọlọ́run, ah ọ̀dáwọ̀ èèyàn sọ mí lẹ́nu, ah àdúrà àsáàbò ti ẹ̀bọ̀ bẹ́ẹ̀, ah Ọlọ́run sí o, mo dúpẹ́ o, mo yíkọ́, mo yíkọ́ sí o.
Náà, wọ́n ní obìnrin tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́ tó wá rí pé nǹkan oṣù yẹn ti dá bí ọjọ́ kẹta, kò rí mọ́. Wọ́n nígbà tó di ọjọ́ kẹrin sí ọjọ́ karùn-ún, ó tún rí pé kò jómi, kò jẹ̀jẹ̀ tó ń jáde. So ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kẹfà, ó ti kọ́kọ́ rí pé ó ti dá yẹn, ó ti ń bẹ̀rẹ̀ irun kíkí. Ṣé irú ẹni bẹ́ẹ̀ náà ní ìrun?
Ìyàwó ẹ̀ṣà ní tá a bá ti lè rí kanú méjì tí mo sọ fún wa pé ńlá fi mọ́mọ́ kí menstruation parí, ó ní tó bá lẹ́yìn ìgbà náà àkàkùn kankan mọ́, ó ti sọ̀, ó ti dá ní tá a bá lẹ́yìn ìgbà náà àkàkùn kankan mọ́. So ìdáhùn rẹ̀ náà nù.
Wọ́n ní ẹ̀jẹ̀ bá tún orúkọ àwọn tí wọ́n ní ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dà lójú ayé ànábì kà.
Ta ló lè kà á? Ta ló lè kà á?
Mẹ́sẹ̀sì.
Ta ló kọ mẹ́sẹ̀sẹ̀ lẹ̀ tí wọ́n kà? Náà ọya ẹjá gbọ́.
Fatima bintu Abu Ubayd. Amina bintu Jahsh.
Ẹ́ Kìsà Hamna, Hamna bọ́bọ̀ mánéjẹ̀ bá.
Amina. Amina bintu Jahsh. Umu Habiba bintu Jahsh.
Bó ní mú àbíbà ti jẹ́?
Ìyàwó àti
Ok.
Sauda bintu
Ó rí kọ àbí Samuel, ó kọ àbá rẹ̀ ní Sauda tó bintu Samuel.
Saratu bintu Suhaib.
Suhail, Suhaili, Suhaili láàmù ní ojúṣe Suhail bò.
Asma bintu Umais.
Asma'u kìí Asma ẹyọ ẹ̀yọ ní ìwòlẹ̀ ní ọ bintu Umais.
Zainab bintu Umu Salama. Asma bintu àti Badiya.
Badiya bintu Bailan. Asma'u bintu kini bintu Marifad Al-Harithiyya wà gba 2000.
Nínú ọ̀pọ̀.
Náà.
Náà, wọ́n ní ṣé dandan ni òkè sí dandan ni kéèyàn ó kọjú sí kíblà tó bá ń forí kanlẹ̀ ṣúkúrù?
Ìdúpẹ́ ọkọ̀ nídìí ọmọ wá kíbùlà káàkiri. Bó o ṣe ń pọ̀ tó bá lè wá kíbùlà tó ti máa gbé kíbùlà rẹ̀. Ṣùgbọ́n ibi ó bá ti ẹ̀rí ojúkọ ọtí ẹ̀kọ́ wó lẹ̀kọ́ náà torí pé action ìdúpẹ́ bí information yẹn ṣe dé tó bá ṣe lọ ń gbàgbé àlùwàlá ṣe òkè ìrúdú action máa ń lọlẹ̀ ni. Mòdúkẹ́, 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 mòdúkẹ́. Ìta àwọn ìyá ọmọ ṣe mòdúkẹ́, mòdúkẹ́ tí wọ́n máa jó bí kíní káàkiri. Mùsùlùmí gidi yóò forí balẹ̀ fọlọ́run. Tó ti bá yóò forí balẹ̀, yóò máa ṣe alhamdulillah, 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 alhamdulillah. So ọmọ kíbla, ọmọ kíbla Kò sí ìṣìrọ́tù kíblà bẹ́ pé dandan ó dìgbà tó bá tó mọ kíblà, ṣùgbọ́n ìforíkalẹ̀ ní tìláwà ọ̀ wà kíblà tóró tìláwà ní ìbádà ló ń ṣe. Bọ̀tí ilé ìbẹ́ sí fún ọ̀rọ̀ òdòdó gbà báyìí pé Ọlọ́run ṣe o, ó ti bọ́ sí o, kẹ́ni masina.
Wọ́n ní kí ni yóò fi ní ìforíkalẹ̀ sùjúdù àkọsí?
Sùjúdù tèwó mẹ́?
Ṣúkúrù náà.
Ṣé ti tìláwà ni àbí ti ṣúkúrù?
Ṣúkúrù.
Àtọ́ ẹgbẹ́ ti ṣúkúrù máa wú sáà máa dúpẹ́, máa ṣe mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Wọ́n ní ṣé obìnrin lè lo perfume tó bá ń dárun kí nínú ilé?
Tó bá ti lo perfume, ó ti wọ alúwà kọ́mọ́ jáde tọkọlọ́pọ̀ púpọ̀ ọ̀run perfume ẹ̀. And lánàá mo fẹ́ sọ náà nígbà tí sàṣù wa tẹ́ máa fi wá sí perfume ta sọ pé kóbìnrin ọmọ lè, àwọn ọṣẹ àtàwọn kírímù àdánwò kan bẹ tó jẹ́ pé fàyínà lè láwa náà lè rọ̀ jù náà ni tóbi ń bá lò tán yóò tó máa sọ wípé wàhálà mi ò lo kírímù ní kírímù sì ni ó ti kú lọ́dọ̀ wa ní jọ́sẹ̀ gbọ̀nà bí ó ti dókè lásán òórùn ọ̀tàn bí ara àwọn kírímù àbàmì náà nù obìnrin lóru rẹ̀ ọkọ ẹ̀ ní ó lò fún.
Tí ẹ̀ bá lọ sí hajj tí period ẹ̀ wá dé.
Ọlọ́wọ́ yóò dé dáadáa.
So wọ́n ní sóde tàwa.
Mo sọ pé kò lè tàwáàfù.
Wọ́n ní kí ni ìdájọ́ Islam?
Ṣẹ́mọ tí máa ń fi ṣe lọ àwọn question báyìí, ó ní pé ẹlòmíì ò ní tí gbọ́ lecture parí tí wọ́n ti kọ question lẹ̀. Kódà tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀, ok, kìí sọ. Ok, náà á ẹ fọkàn sí gan o. Ó bẹ̀rẹ̀ pé ẹni bá wà sí lọ, èyí parí ibẹ̀ yẹn tòótọ́, ẹ̀yin náà wá gbà. Àti ọgbẹ́ tó bá fẹ́ gbà ni. Mo ní tó bá jẹ pásìkò tó yẹ kó kúrò ní hajj, wọ́n ti fún pé ọ̀tọ́lá mẹ́tẹ́sẹ̀ ni ò ti dá ẹ̀. So àwọn àfáà ní pé ìgbà náà ni ó tó lọ tàwáfù. Tó bá ti jẹ́ pé tàwáfù ti ìfádọ̀, tàwáfù ìfádọ̀ ni tó jẹ́ kan nínú ọ̀ranyàn hajj tóbìnrin ọ̀gbọ́dọ̀. Ṣùgbọ́n tó pé tàwáfù pé torí pé iṣẹ́ tó lágbára dá lọ ṣe ní Mẹ́kà nínú ìjọsìn, tá bá ti ṣe gbogbo ìjọta fẹ́ ṣe tán tí yóò fi kú Mẹ́kà, èyí tó dáa jù ní pé lójúmọ́ kí lórí kó ń tàwáfù. Tó bá ní Nàìjíríà yìí kẹyọ kan tó lè rí ṣe mọ́láyé nù tàwáfù pé ilé Ọlọ́run báyìí, pé kàbárì kí a máa yí ipò gbogbo bàbá yìí. Ìfẹ́ máa dákọ̀ àwọn alágbára kan nínú àwọn tẹ́ rò pé kìíní tí a bá dé Nàìjíríà jẹ́ máa sì kìíní o. Tá a bá jọ pàdé lọ́hùn, wọ́n máa ń sọ̀rọ̀ àwọn di kìíní nù tí a mọ̀ pé ibi téèyàn ti máa ń wa kùsà orí rè. Ẹn tọ́lọ̀ wọn bá bí abùkátà rẹ̀ bẹ́ẹ̀ kò sí bí ẹ ti lè bí ìyá rẹ̀ mọ̀ lórílẹ̀ ayé. Tọ́lọ̀ bá ilé dáyàn padà bẹ́ẹ̀ wọ́n ti dá padà. Téèyàn gan mọ̀ pé ààyè oore, ó ò ní sọ fún ọ tí wọ́n gbógun mọ̀ pé wàláhì kò sẹ́sìn mi. Kí ni ẹ máa ń fún àwọn Christian lórí? Ẹ wọ́n ń kádúró owó lọ Mẹ́kà, wọ́n ń kó kinní kan. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, mo ti mẹ́ last week, mo ti mẹ́ tó ti san ₦5 million tó fẹ́ rán ìyàwó rẹ̀ lọ. Tó ti san, tó ti send receipt pé mo ti sanwó sápò state o, ẹ̀yin ẹ bá ń gba receipt o. Tó bá di next week, màá san 3 million lẹ̀ ká tó máa gbọ́ gbogbo ó di 8 million ká tó máa gbọ́ iye tí a bá fẹ́ pè. Tí a pé iye tí a bá rí wọ́n pè, ṣẹ́ńjì lòkù tí ó sàn. Bá a ti ń sọ yìí, èrò tó ti sanwó ní ìsìn lọ́yọ̀ State, wọ́n ti lé 400, tájí ò tí ì súnmọ́. Ẹlòmíì ti wọ àjọ lẹ̀. Torí pé Ọlọ́run ló pa àwọn èèyàn, tẹ́lómi ó ṣe débẹ̀ kò yé, kò yé. Wọ́n kàn mú náà ni. Mo sọ, mo ti sọ́rí, àáfàá wa ṣé wà mú bí ẹyá. Ọdún tí wọ́n ṣe competition ní BCOS, àwọn ni wọ́n ṣe first lọ́dún náà, competition Quran. Olówó tó wá gbé competition yẹn kalẹ̀ tó lówó ràn wọ́n lọ ájì, gbogbo ayé ti gbọ́ pé ń lọ ájì lọ́dún yìí ó, gbogbo ayé ti gbọ́ káàkiri. Olówó máa dọ́dọ̀ lọ́wọ́ ní òun máa fi polówó ọjà ni. Àwọn ọlọ́mọ wọ́n sà láwọn ọlọ́mọ, olówó sà lóhun ọ̀ràn wọn lọ. Ájì ọdún gẹ́gẹ́, ájì ọdún wọ́n wá fẹ́ ṣe ìdágbére. Nígbà tí wọ́n sì sí ìdágbére fálálàájì, iye àwọn tí ọlọ́ ájì ti pé. Torí wọ́n ń ṣèdágbére tẹ́lẹ̀, ó lè jẹ́ pé lọ́la ẹjọ́ náà ni àwọn kan ó gbéra, ó lè jẹ́jọ́ kejìlá àwọn kan ó máa gbéra. Wọ́n fẹ́ ṣèdágbére tí gómìnà wà bẹ́ẹ̀. Àáfàá wa tí wọ́n pè kókó wá ka Kùránì, wọ́n jẹ́ àáfàá fún sásọ̀nbẹ̀yà. Àwọn ní èmi ọ̀lọ́ wọ́n lọ rẹpísẹ́ǹtì mi bẹ̀ lọ bá mi kà. Àsìkò tí wọ́n ń ka Kùránì, gómìnà ọgbà náà ń wóṣù, Kírísítẹ̀nì, Kírísítẹ̀nì ń wóṣù.
Òun á wo bí ẹ ṣe ń ka Kùránì tí ń sà ń ka Kùránì, òun bá ní ah ok, àṣẹ tí ń take note. Alága alálàájì wa fẹ́ sọ̀rọ̀. Alága alálàájì ọdún náà wá ní pé lọ́dún yìí o, àwọn tí ó lọ Mọ́kà ní o, kò lè lékún mọ́ àfi tí ó bá dé, ṣùgbọ́n lọ́mọdé àrí tí ó fi dín. Àwọn èèyàn ṣe àmì tí a pé kúnnù pé wọ́n ti sí ilẹ̀ ẹ̀pà. Nígbà gọ́ọ̀nà sọ̀rọ̀, gọ́ọ̀nà ní ẹni tí ó ka Kùránì, ọmọ tó ka Kùránì yẹn níjọ́ náà lọ ni o, ọmọ tó ka Kùránì, ṣé ara àwọn alálàájì ni wọ́n ní èsì? Wọ́n ní ohun tó ń gbọ́n kí ni yẹn dàbí kí ní àwọn India, ẹ fọ́kọ rẹ̀ sínú àwọn tí ń lọ Mọ́kà ní. The same ọdún tí ó yẹ kí wọ́n lọ. So àánú Ọlọ́run yẹn fi máa ń débẹ̀. Káwọn náà tó wá máa lọ mí, wọ́n tó máa lọ mí, wọ́n tó máa rán èèyàn lọ. So kọ́lọ̀ wà ní sàlékún dáadáa wọn náà.
Àmín. Wọ́n ní kí ni ìdájọ́ Ìsìláàmù fún abẹ́ dídá fún obìnrin?
Ìdájọ́ Ìsìláàmù fábẹ́ dídá fóbìnrin, mákírọ́mọ̀ ní Ìsìláàmù pè àpọ́nlé, ṣùgbọ́n ọgbà ẹ̀sọ́ ni. Ìsìláàmù ó sọ pé wọ́n má dábẹ́ fóbìnrin, kò sọ pé kásáré lọ máa dá. Àwọn onímọ̀ ọ̀jẹ̀ sìn náà, torí pé ànàbí kò sí náà ọ̀ràn èèyàn ló jẹ́ fọ́kùnrin, ṣùgbọ́n Ìsìláàmù kẹ́kọ̀ọ́ pé mákírọ́mà àpọ́nlé lásán ló jẹ́ fóbìnrin. Bí wọn ò bá bá dá nígbà míì, ó lè ní side effect. Á wo irú ẹ̀yà nígbà míì pé irú ìran wo làwọn obìnrin, àwọn tó bá jẹ́ pé ṣáwà àwọn adùn ara wọn máa ń pọ̀ bí àwọn Ìgbò, tí wọn ò bá bá rú ẹni bẹ́ẹ̀ dàbẹ́, yóò fẹ́ lè máa lọ́mọkùnrin lójú títì. Irú àwọn bá wọn fẹ́ kó ra bá wọn mú kó ń bẹ̀, torí pé nínú mẹ́tọ̀dù tí Fìràánù ló láyé ìgbà kan ni pé yóò bá wọn àwọn obìnrin, yóò bá wọn họ kíní yẹn kó ń bẹ̀ tán pátápátá. Obìnrin ó wà rí rẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, yóò ní kíni owó ní ìkẹ́kẹ́ bó ṣe wà, owó ti dọ́pin. Ọ̀rọ̀ burúkú ni. Ọkùnrin ló ọkùnrin òsìwó, wọ́n ti palápa ayé nù. So àwọn oní mẹ́díkù tòní náà, wọ́n ní wọ́n ṣe tẹ́sì fáwọn ọmọ, wọ́n ó ṣe tẹ́sì ọwà usage, wọ́n ó ṣe tẹ́sì yẹn, wọ́n ó wò pé irú kílọ̀ ẹkún ó mú kó mẹ́sọ́ yẹn wọ́n mú kó àbí wọn kò yẹ wọ́n mú kó. Nínú àwọn tó ní obìnrin gbọ́dọ̀ kíkẹ́ sí pé tẹ́nì kó ṣe lábẹ́ ilé kan pé ẹfà lẹ́sẹ̀ àì nẹ́fì náà tó bá da ọ̀daràn ni tó ti bá wọn. Ṣùgbọ́n kì í ṣe pé bọ́yá tí ẹ̀ bá àmọ́ ń tọ́ da pọ̀jù náà ni pé kéèyàn ò fi lẹ̀. Tí ò bá ti lè lọ síbi tí ọkàn ó ti balẹ̀ pẹ̀lú àwọn ìjọba, kó má jẹ́ pé wọ́n ó sì dá ẹlòmíì ní tí ọ̀dọ́ kọ́ gbádùn rẹ̀ náà ni pé wọ́n sábẹ́ dá fún ni. So kọ́nà kó ṣàánú.
Wọ́n ní ẹni tó bá ti parí nǹkan oṣù rẹ̀ tí ẹ̀jẹ̀ ti dá níta ṣùgbọ́n tí ò tíì dá nínú, kí ni kó tọ̀ ó sí?
Mo ti sọ ìdájọ́ tá a fi mọ̀ tí ìyàwó Aisha gbé kalẹ̀ lẹ́yìn lẹ́yìn sẹ́ẹ̀ rí olójú bọ́kùnrin sí lè sọ́mà tí ń gbọ́ báyìí níjọ́ tánà bí náà ń sálàyé, obìnrin sà tó ń bá nàbí lérè pé ẹ̀ ń kí ló tó wá sí báyìí, inú tí wá ń bí ìyàwó Aisha kan lè lápá mú ni ọkà mú wọnú lé lọ ni mọ́dọ̀kọ̀ mi láàmú. So ìbéèrè tí èmi náà bá lè dá, ẹ má dá mi láàmú, mo ti dá, mo ti sọ́bà.
Náà wọ́n ní ẹni tí ọkọ ẹ̀ bá ń ṣe nǹkan tí ò dùn mọ́ nínú, báwo ló tàn sí lè expose ẹ̀?
Tí ó expose ọkọ rẹ̀.
Ẹ jọ̀wọ́, ẹni tí ọkọ ẹ̀ bá ń ṣe nǹkan tí ó dùn èèyàn, báwo ni èèyàn ṣe lè expose ẹ̀? Bó ló ṣe lè ṣe fi hàn, bó ṣe lè fẹjọ́ ọkọ ẹ̀ sùn?
Tí ó fẹjọ́ ọkọ rẹ̀ sùn, tó kọ́kọ́ sọ fún gẹ́gẹ́ náà, torí pé ẹni tó fẹ́ sọ fún kọ́ ni tó wá rí i pé alágídí pọ́ pọ́ ni. So àwọn tó bá rí pé lè bá sọ̀rọ̀ tí a bá lè gbọ́ wọ́n ẹwù ní lábẹ́lẹ̀ ẹ̀sìn tí èsì, torí pé bí ẹlòmíì tí ń rojọ́ kí ló ti kó bá rẹ̀. So àna ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ló jẹ́ yí pé ìkànnú àwọn sálàf ó ní wọ́n ń sọ fún pé ọkọ rẹ̀ má sí yàn dáadáa, àwọn obìnrin náà ní ẹ máa lọ lọ́bàrà wọn bá wọn. Ọ wá ní sẹ̀rí ẹ̀ńtẹ́ ní ìsìnyàn dáadáa, ó lè ṣeé ṣe kó jẹ́ wípé èmi gangan níwà aburú kan tí ò dáa tọ́lọ́ ọba àlekọ́ láti wò pé irú rẹ̀ lọ́yẹ kó fi sẹ̀sán fún mi sẹ́yìn má bá wọn. Ó lè sì jẹ́ pé òun náà níwà dáadáa kan pa àmọ́ tọ́lọ́ wá wò pé kí n fún mi alálùbáríkà kí n fi sẹ̀sán fún ẹjẹ́ àjọ máa mánéjì ara wa ẹ ṣé o. Tí àwọn kìtẹ́ máa sọ bá fún àwọn èèyàn wò ní pé ẹjọ́ káàkiri mọ́ ẹjọ́ ọkọ rẹ̀ ọ̀dá ní ọ̀sọ̀ tí wọ́n gẹ́gẹ́ bá dún kọ̀rọ̀ tó bá bá bẹ́ lọ. Ọlọ́run ti máa ń gbàdúrà ẹ̀yin obìnrin, ṣùgbọ́n ìṣàdúrà Ọlọ́run ti máa ń gbàdúrà yín, ètè lẹ́wà máa ń ròyìn pé tẹ́ ẹ bá dètè lẹ́fìlẹ̀ àti ìgbò yín àdúrà ìsúnmọ́lọ̀ kò sẹ́ni tọ́lọ́run ti lè gbàdúrà rẹ̀ tó tó yín, torí pé Ọlọ́run máa ń láìkẹ́ tó bá jọlẹ̀ ọlẹ́sìn níyín tó yẹ kí a máa fi rojọ́ fọ́nà kẹ́ ẹ sunkún sí lọ́rùn, ètè lẹ́ẹ̀máa dá.
Ète sì yàtọ̀ sí làákàì, ó tó yàtọ̀ sọgbọ́n. Làákàì lọ́dá kéèyàn máa lò. Ẹ súnmọ́ lọ, ẹ̀bẹ̀ lọ. Ọlọ́ọ̀bà àlekọ́lá máa ń change ẹ̀. Ìyá Abu Hurairah gan ó ṣàdúrà fún ìyá rẹ̀, Ọlọ́run sì gbàdúrà rẹ̀. Imam Bukhari, ìyá rẹ̀ ṣàdúrà fún, Ọlọ́run sì gbàdúrà rẹ̀ lórí rẹ̀. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kọ́nà kó ṣàánú wa.
Wọ́n ní ẹni tí iṣẹ́ rẹ̀ bá jẹ́ mọ́ bí tí àwọn ọkùnrin bá pọ̀ sí, báwo ló ṣe fẹ́ sí láàrin máa rò papọ̀ mọ́ wọn?
Èmi ọmọ rú Ẹ̀kọ́ wá sẹ́kù mi. Èmi ọmọ rúṣẹ́ tí ó fi jẹ́ pé ibi táwọn ọkùnrin bá pọ̀ sí. Òun náà ní àwọn bí ó lè sí ń bẹ̀. Ibi tọ́lọ́ ń fi jẹ àtìmọ́ rẹ̀ sí. Torí póbìnrin gbọ́dọ̀ lójútì. Kíkà ṣe pé yọ́kà máa ṣe fìsàfìsà káàkiri láàrin ọkùnrin. So irú iṣẹ́ wo la fẹ́ lọ sí tó jẹ́ pé àárín ọkùnrin ló fẹ́ lọ múlé sí? Kódà kọ́nà ọ̀sán ṣàánú ni wọ́n ti bá wa sọ̀rọ̀ tó pọ̀ tí wọ́n pé ṣé ọ̀rọ̀ sí ti tọ́ṣọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀.
Wọ́n ní pé òkúrú létí sáré wà àbí pé kí lẹ́yìn àfa ọdún láàyè, èwo ló sì?
Ilé tí sáré wà náà, òun náà dáa. Ọlọ́run bá yín gbogbo lé mi kẹ́ẹ̀lì wá. Ilé láti ṣe sáré sí, wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ ìjọsìn jẹ́ mọ́ yín lọ́wọ́. Ìsìláàmù ọ̀fẹ́, ọ̀tọ̀ ń sáré, ọ̀tọ̀ ní ayé tá a ti ń kírun. So àfóhùn jálàbí ó kó oríṣiríṣi. Ẹ ṣọ́ra fáwọn àfa oníjálàbí. Sẹ́kù sọ̀rọ̀ sí náà sọ, ayé ti bàjẹ́ gan. Àwọn ẹlẹ́yà ti ń tojú bọlé, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Kálukú náà mùsùlùmí, ẹ má jẹ́ sọ̀rọ̀ ẹlẹ́yà. Mùsùlùmí èèwọ̀ ni. Kì í sọ̀rọ̀ ẹlẹ́yà. Ẹlẹ́yà ò ní special treatment kankan níwájú Ọlọ́run pé ẹ torí kọ́ jẹ́ ẹlẹ́yà rárá. Mùsùlùmí tó bá ti ń lọ yẹ nǹkan wò, ó ti di kèfèrí. Àwọn àfáà ìní wá pọ̀, wọ́n tún mú kan jẹta, wọ́n borí èèyàn lọ́dọ̀ rẹ̀, ọmọ kan tí ń yà, wọ́n ti pọ̀. Àwọn inú agbolé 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 báyìí náà wọ́n sì pọ̀ sí. Ajá ṣọ́ra, kọ́lọ̀ kó kíyèsí wa náà.
Wọ́n ní báwo lèèyàn ṣe lè dá ìran padà tó bá parí nǹkan oṣù rẹ̀?
Tí ó fi dá.
Bí ó ṣe dá ìran padà.
Tí mo ti ṣàlàyé rẹ̀.
Náà, wọ́n ní ọmọ ọdún mélòó ni ìyẹn ti lè rí nǹkan oṣù rẹ̀ àti pé ṣé ó lọ súnmọ́ ẹ̀ tí ẹ̀ bá rí?
Ta ni ó ka ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin tí mo ṣàlàyé fún wa? Ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin tá a fi máa ń mọ̀ yìí pé èèyàn ti bàlágà. Màmá wa. Náà. Number 3. Tó wá ti pé 15 years, ẹ wá gba 2,000.
Yóò bẹ̀yìn náà. Náà.
Ẹlòmí ò sí lórí ìjókòó.
Ẹni tí ó jẹ ìran ní ọjọ́ àkọ́kọ́ ní ọjọ́ tó bá parí, ṣé déédéé àsìkò ìrun yìí gan? Ẹni tí ó jẹ ìrun ní ọjọ́ àkọ́kọ́ ní ọjọ́ tó bá parí, ṣé déédéé àsìkò ìrun ní ọjọ́ tó bá parí, ṣé déédéé àsìkò ìrun yìí gan ní ènìyàn tó ṣe àdápadà ìrun náà?
Yorùbá. Mo ti ṣàlàyé ọ̀rọ̀ lọ. Mo ti ṣàlàyé rẹ̀ lọ.
Bóyá yẹn rí ẹ̀jẹ̀ ní.
Ta ló lè ṣàlàyé àlàyé tí mo ṣe lórí ọ̀rọ̀? Ẹ mo ti sọ, ta ló lè sọ? Náà. Ah, nẹ́tíwọ̀kì ti jápọ̀. Umu mọ́ náwọ́ sí, èyí kẹsàrí já. Ẹ̀rọ àyíkọ́ ọmọ náwọ́ sí, umu mọ́ náwọ́ sí. Kò ní dárùn padà, ìyẹn clear. Ẹ ti gba 1,000 bá. Bí ò lẹ́bí aago mélòó sí òòrùn ti wà bí òòrùn ti wọ̀. Ní ọ̀dà kọ́kọ́ ta sí. Tàbí six tó rò tí wọ̀, wọ́n kàn ń fa agbó sí ẹ̀hán. Níjọ́ tí menstruation bá dá, tó wá jẹ́ pé tààrọ̀ nǹkan, ó jẹ gbèsè rẹ̀. Ṣé ẹgbọ́ bẹ̀rẹ̀ yí àbẹ́ ẹ̀gbọ́n yìí? Ẹ̀yìn àwọn àgbà 2,000. Àwọn tó bá ti sùn lórí ìjókòó náà.
Wọ́n ní ṣé ẹ̀ṣẹ̀ wà nínú kéèyàn tí ti orí ẹ̀?
Ẹ̀sẹ̀ tí mo béèrè bí náà mo béèrè lánàá. Kí ní jẹ́ bẹ́ẹ̀ gan? Ẹ́ Ṣé kí wọ́n kún lọ́dà ni? Kó change colour rẹ̀. Ṣé ìkan bẹ̀rẹ̀ tí a máa ń ṣe bí tàdá báyìí ìmọ̀ ẹ̀hẹ́n bedrock àbí ẹ̀hẹ́n wọ́n rántí ó kọ rẹ̀ tì lánàá tó o ṣe rí ni má tẹ̀mẹ́ di o. So ṣẹ́rí ká change colour irun, Islam ọ̀pá méjì wa pàtàkì ló sáwọn obìnrin lè fi irun ṣọ̀ṣọ́ fọ́kọ ẹ̀ tọ́lú kọ̀bá ló ti tẹ̀ lọ́rùn, ṣùgbọ́n àtọkùnrin àtobìnrin, nǹkan ẹyọkan la gbọ́dọ̀ sí, a gbọ́dọ̀ change white sí black. Ọkàn wo rárá rárá pé à sábùtì ẹ̀ ti lòmí débì, èmi kọ́ ìsìn wọn mọ̀dátọ̀ ọkàn wa dá ẹ̀rẹ̀ àbọ̀wá lọ fìkíní kan tó fi wá dúdú sí. Islam kọ̀ fún wa. Ààyè kan péré tó bá jójú ogun, àfẹ́ káwọn tá a fẹ́ bá jà, torí pé ogun strategy ni, àfẹ́ wọ́n mọ̀ ìpáwọn arúgbó la kó wá, ẹ̀dá ìran yín sí black, kálukú wa ń wò, àwọn ó sì mọ̀ rò pọ̀dọ̀ ni wá. Ara strategy ogun ni, ọ̀nà kan ni. Tó bá yàtọ̀ sí, àlè dá ìrun sí black, but kọ́lọ̀ míì Islam permit wa. Tó bá tiẹ̀ jẹ́ pé inú àdìsí ànábì sọ̀sọ́là, ànábì ní man kana indahu sha'r falyukrimhu, ẹni tó lọ bá fún ní irun ẹ̀pọ̀nlé irun ẹsẹ̀ tí máa ń rí wọ́n rẹ̀ àti irun àgbẹ̀nú àti irun orí ló fọ́bìnrin. Islam fẹ́ kóbìnrin tiẹ̀ máa ń ṣe ọ̀ṣọ́ ọrùn rẹ̀ dáadáa. Ìkànkàn kẹ́ni tẹ́bi máa bá dé lẹ́yìn ọmọ márùn-ún wọ́n wulẹ̀ tí ń wò tọ́ rẹ̀ dì sétorí wíwò tá lọ́rọ̀ gidi ni. Islam gẹ́gẹ́ kóbìnrin ó máa ní tiẹ̀ ìgbà láàárọ̀ ọkọ wa sọ fún pé ọjọ́ wọn tó bá a tó láti náà síbi tẹ́ tí gbé alẹ́ náà tí ń gbé wálé lé lórí nǹkan sí ọ lọ ló ń wo ó ti ọ̀rà kó ti dábàá. So inshallah, ibi tá ti stop ẹ̀ prógámù yìí, àwọn mẹ́rù wọ́n bá sọ̀rọ̀, ṣùgbọ́n prógámù yìí tó bá di bóyá December 31 àti January 1 nínú oṣù 4 bí ó tún pé oṣù mẹ́rin mẹ́rin ni, mẹ́rin mẹ́rin la fẹ́ máa ṣiṣẹ́ mí báyìí tí ó máa jọ lọ́jọ́ 2, so yóò máa jẹ́ ẹ̀mẹ́ta nínú ọdún. So kọ́nà balẹ̀kọ́lá ó máa mú gbà láàyè wà fún wa, kọ́nà kó wá láti kan sọ rẹ̀. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa alihi wa sallam.
Jazakumullahu khairan. Ẹ̀yà sọ pé jazakumullahu khairan.